Onílù àkọ́kọ́ tí Ebenezer Obey kọ́kọ́ lò, Mutiu kékeré, Mutiu Jimoh, Alhaji Mutiu Jimoh. Nígbà tó yá,
Bí n bá sùn tí n bá jí.
Òun ni Simoni Adeleke ni wọ́n wọlé that should be 1975.
Ọba tó
Wọ́n máa sọ ìtàn bí wọ́n ṣe wọlé, wọ́n dẹ̀ sọ díẹ̀ nípa ohun tí ojú wọn rí lọ́wọ́ Alhaji Mutiu. Alhaji Mutiu gangan gan fìyà jẹ Simoni. Wọ́n níjọ́ kan pé wọ́n bí àwọn tẹ̀ tí wọ́n ṣubú lórí stage ni, àbí wọ́n kàn wọ́n ní nǹkan tí commander sọ pé nǹkan tí Alhaji Mutiu ṣe yẹn ò dáa, pé wọ́n ṣe lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, pé ìwà ìkà ni, just because ẹni yẹn fẹ́ wá wá sórí stage. Ó máa dùn lẹ́nu wọn, kò ní dùn lẹ́nu tèmi. Simoni Adeleke ni orúkọ wọn gangan gangan gangan, ọmọ Òkè Mẹ́sì yẹn náà làwọn náà. Simoni Adeleke, onílù Chief Commander Ebenezer Obey, wọ́n máa share experience wọn.
Bàbá mi, ìgbà tí mo gbọ́ wípé bàbá ti wà ní nígbà mo fẹ́ sọ pé 70, ẹ̀yin náà wà ń wúkọ́, ẹ̀yẹ má wúkọ́ náà, àwọn arúgbó ló ń wúkọ́ náà.
Àwọn náà ti dàgbà, àwọn náà ti rúgbó ọ̀dẹ́ẹ̀dẹ́.
Ẹ rúgbó kankan because ẹ look 70.
Ọlọ́run.
Ó yà mí lẹ́nu gbàgbọ́. Anyway náà, ọjọ́ yẹn náà ti pẹ́. April 10 lẹ pé 70, àbí? Wow, happy birthday tí o bá sí ìpẹ́jù láti wish.
Ah, belated birthday.
Belated.
Kọ́lẹ́ pé.
Ẹ kú ọjọ́ mẹ́ta sá.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ kí àwọn olólùfẹ́ yìí bí ẹ máa fi àjà ló lẹ́rù, àjà ló lẹ́rù, àjà ló lẹ́rù, àjà ló lẹ́rù, irọ́ ní gbẹgbẹ ń gba gbẹgbẹgbẹ. Ẹ tí ń wúkọ́ ìjù.
Ẹ̀yin náà ni. Ṣé ẹ fẹ́ ká lùlù?
Ẹ lùlù, ẹgbẹ́ gángan.
Ẹ jẹ́ ká wò ó. Because ìlú Nàìjíríà lélẹ̀, ìlú tèmi tó wà níbi.
Ìwọ́n mo rí bẹ́ẹ̀ ṣe ń dá igi bolu gidi pẹ̀lú àwọn videos tí mo ń rí. So ó surprise mi pé because wọ́n máa ń sọ fún àwọn gbàmí ọ̀gá olórí lè sọ pé owó yín ò ràn lù mọ́.
Jìbìtì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan tó yẹ kó ọwọ́ ọ̀tá ni Ó bàjẹ́.
So, ọwọ́ tí yín ṣe ràn lù àbí? Ẹ lu àjà ló lẹ́rù. Now, àjà ló lẹ́rù tẹ́ ẹ lù síbẹ̀rẹ̀ record yẹn. Ẹ arrangement ta ni, ta ló compose ẹ̀ fún yín, ta ló sọ pé nǹkan ẹ gbọ́dọ̀ lù nìyẹn?
No, gbogbo olù tí mo lù lẹ́yìn commander, kò sẹ́ni tó compose ẹ̀ fún mi. Ó dìpẹ́ lè orin tí wọ́n bá kọ. Wọ́n ní èèyàn tí mo fẹ́ràn Bàbá mi, ìyá bẹ́ẹ̀ tí mo wo àwọn rhythm tí àwọn onígìtá ẹ̀ tẹ́ gbọ́ nígbà tí àwa play àjà ló lẹ́rù, àjà ló lẹ́rù, àjà ló lẹ́rù, àjà ló lẹ́rù, bọ̀dá Sunday Fadúgbọ́ ní párá tùtùtù, irọ́ ní pẹpẹ ń pa pèpèpè gẹ̀rẹ́ tí ó dà, àwọn náà múnú àjà ló lẹ́rù, àjà ló lẹ́rù gbàgbọ́, àjà ló lẹ́rù.
fẹ́ràn jù ẹ̀.
Tẹ́ mọ̀, a gbọ́dọ̀ play kankan, kò dàbí ayé òde òní tó yẹ pé délé kan bá ń kọrin sí, bóyá ẹnìkan bá ń bọ̀ tá a bá fìlù pé ó lè lóun ọmọ tó ń kọ mọ́, because gbogbo àwọn nǹkan wọ̀nyẹn gbọ́dọ̀ wà ní division of labour ni.
So kò sí nǹkan tẹ́ lù tí ò ní túmọ̀.
Wàá mi gbọ́dọ̀ lù tí ò ní túmọ̀ láéláé. Tó gbogbo irú record wa kan báyìí tá a ṣe nígbà kan, bóyá celebration, bóyá ti commander tó fi ṣe birthday, mi mọ bẹ̀tí mo rántí title yẹn, yùngbàyùngbà.
Ok, oyin gbìdìdì gbẹ́gbẹ́ gbìdìdì gbẹ́dì gbẹ́gbẹ́ dì.
Irọ́. Ẹ̀kọ́ mi, ẹ̀rọ mi. Ìrọ̀rùn lọ́bẹ̀ Maggi.
Ẹ ẹ náà ni.
Ẹ̀kọ́ mi, ẹ̀rọ Sẹ́mọ̀ nígbà yẹn lọ́hùn tá à ń kó pọ̀ làpárá yẹn jáde pé ah, record bá jáde, because record yẹn hit gan.
gì.
Àwọn gan ká tó ṣe ní studio àti mọ̀ pé nǹkan kan máa ṣẹlẹ̀.
Ẹ kọ́ngọ́ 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 alágogo kó máa rọ̀. The other side di ibi tí wọ́n ti pé 40 nìyẹn.
40, So nígbà tí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, a máa ń rò because onílù máa wà lọ́tọ̀, onígìtá máa wà lọ́tọ̀.
Yes.
Wọ́n ṣe separate ẹ̀ náà ni onígbà tá a pọ̀ sí, because nígbà tẹ́mi bẹ̀rẹ̀ sí ní lead after Alhaji Mutiu, as far back as 1980 maybe, mo ti ń lead o, but A máa ń lù, a máa ń gbà fún ara wa. Pẹ̀tùgbà tán dẹ̀ ti gba tèmi tó fẹ́ dàbí pé wàhálà fẹ́ wà, commander dá band sí méjì. It was 1985 after tá a ṣe marriage one of the ISIS football club members weddings. Mr. Wọ́n ti di chief tó ń sìn o, màá rántí orúkọ wọn.
Ṣé Ọdẹ́gbàmí?
No.
Àbí Felix Owólabí?
Felix Owólabí. Ní Ogun State Hotel láti ṣe fún wọn gbà yẹn. Ọjọ́ yẹn gangan lọ ní àti pọ̀jù pé àwọn ti plan nǹkan wọn, because commander bá ń plan nǹkan ẹ̀ ẹ lè mọ̀. Ó jẹ́ pé because wọ́n dédé pè wá pé a fẹ́ ṣe rehearsal kan, bóyá a fẹ́, wọ́n máa ń compose fún ara wọn tó yẹ pé tó bá ọ lè kò lè sí fóònù nígbà yẹn, wọ́n á rán àwọn mọ́níjà pé kán lọ pé a gbọ́dọ̀ pàdé ní studio níjọ́ báyìí báyìí báyìí. A gbọ́dọ̀ wà ní studio níjọ́ báyìí báyìí báyìí. Tá a bá débẹ̀, ohun tó ń bá ní wọ́n á kàn gbé fáwọn. But with experience tèmi ní nígbà tá à ń lù ẹ̀, àwọn méjì péré là ń lùlù ńgbà yẹn.
Ẹ̀yin àti tani?
Èmi pẹ̀lú Alhaji Mutiu late. So àwọn ni wọ́n lead láti in the 60s tán ti bẹ̀rẹ̀ band.
Àwọn ní first talking drummer.
Bẹ́ẹ̀ ni, first talking drummer. Bẹ́ẹ̀ nígbà tá a débẹ̀ tá a join wọn, in the 70s làwa join wọn.
70 kílẹ̀ join?
Oh, as well as, is it not 70? Ó ti pẹ́, mo ṣáà mọ̀ pé 70.
Ṣe bí 75 àbí 74?
70, it was 75.
75.
75.
Ṣé wọ́n ránṣẹ́ pè yín ni àbí báwo lẹ ṣe join wọn?
Ah, ọ̀rọ̀ ọ̀nà tó gùn púpọ̀ nìyẹn.
Mo fẹ́ gbọ́, wàláì mo fẹ́ gbọ́.
Wọ́n ránṣẹ́ pè mí, ó wà ẹ̀ ńgbà tẹ́mi wà ní school, modern school ni àwọn school ńgbà yẹn tó high jù ńgbà yẹn ní Kẹ́jẹ́bú. Grammar school wà o, modern school wà o, but modern school ńgbà yẹn àwọn á ń plan láti anything body tó bá jáde láti modern school, bóyá kó lọ sí teacher training àbí nǹkan bẹ́ẹ̀ yẹn. So but nígbà tí mi jáde kí nígbà tí mo wà ní school, commander ló wù mí.
Ok, ẹ ti like Commander láti bẹ̀rẹ̀.
Wà Láti ilẹ̀.
Àwọn record wọn wọlé like ńgbà yẹn?
Ah, bíi ọ̀rẹ́ mi yé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, báyé bá ń fẹ́ kó rọra jayé o, ayé ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni. Because ìgbà tẹ́mi gan wà nílé, mo ní band. Bẹ̀tì ìlú òkè la máa ń lù, tó jẹ́ pé ìlú ká máa play bíi tátàlọ̀, bíi odòláyà rẹ̀ mú kankan bẹ́yẹn. But èmi náà ní voice because mọ́mì mi ń kọrin. Mọ́mì láì ó dẹ̀ ní voice gan. So a dẹ̀ máa ń gbọ́ bíi Bàtílẹ̀ Àlàkẹ́ kankan, irú record tí ní the 60 ní Àlàkẹ́ ti kọrin yẹn, màmá Bàtílẹ̀ Àlàkẹ́ tó fi kọ, mo padà lò ó nínú record wa nígbà tá a máa ń lọ sí Amẹ́ríkà. Àwọn irú orin bẹ́ẹ̀, Bàtílẹ̀ Àlàkẹ́ ní ìyá ni wúrà ń kí yín o. Wọ́n ṣe program kan bàdàn gbà yẹn, àṣìkéré, but ó wà lọ́pọlọ mi, gbogbo nǹkan bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ni mo kó sọ́pọlọ. But ibi tí gẹ́gẹ́ bí tẹ́ bèrè lọ́wọ́ mi, commander lẹni àkọ́kọ́ tí mo bá play pé èèyàn bá èèyàn play, because mo ti like wọn láti primary títí lọ sí secondary modern school yẹn.
But sir, ẹ ní lára orin tí mo ń tẹ́lẹ̀ fẹ́ràn jù òun ni ọ̀rẹ́ mi yẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gángan ò prominent púpọ̀ nínú
Gbogbo wọn máa ń dúró lórí display microphone kan.
Microphone, ok.
Ẹyọ kan ṣoṣo ní microphone.
So wíwò ni ò jẹ́ kí gángan yẹn kó
Gbogbo àwọn record tó ṣe ń gbà yẹn tó dàbí I.K. Dairo style, gángan wọn ò Kó hàn dáadáa.
kó hàn dáadáa. But wọ́n lù ẹ̀yìn gbọ́.
Àá ńbẹ náà ti wẹ pèrèdèwé yéye pèrèdè yé ńgbà tó change ẹ̀ sí wọ́rọ̀. Ọ̀rẹ́ mi mọ̀ jájà, ọ̀rẹ́ mi mọ̀ jájà, bá a bá jà tán, ta ló máa là wá lẹ́jọ́, àbí ta ló máa là wá lẹ́jọ́? Ọ̀rẹ́ mi ọtún ní Àyìndé ni mọ̀ níjà o. Ẹ̀ ní record wọn náà ti ṣe gbogbo ẹ̀ là ń gbọ́ ńgbà yẹn. Even ìgbà tí n bá wà ní school, tá a bá lọ fún debate every Friday, èmi máa wà ní class fúnra mi. Àwọn tí mò ń sọ ní ìsìn, bí mo ṣe ń sọ fún yín, tí ẹ bí kíní bá jáde, àwọn tí mo lè àti àwa ní Premier Club of Okemesi now.
Ok, ọmọ Òkè Mẹ́sì ni yín?
Bẹ́ẹ̀ ni. School, àwọn schoolmate mi, Làjọ máa wọ́n bá ní ká wà ní tá bá fẹ́ ṣe debate nígbà yẹn, èmi ò ní bá wọn dúró lábẹ́ tent pé inú hall ni máa wà tí máa ya Ebenezer Obey síbẹ̀.
Ok, tó máa ń draw náà.
Àmọ́ máa yà á báyìí, máa gbọ́ tó ti ń kọrin, èmi náà yára mi ibi tí mo ti ń lùlù. So that's my
Ẹ ti picture ipe ẹ máa bá commander lùlù.
Bẹ́ẹ̀ni, ó wù mí gan.
Ẹ rẹ̀ bá olórin kankan lùlù?
Àwọn eléré àdúgbò wa bíi Ọlá Òjó wà ládó Èkìtì nǹkan táwọn mọ̀ wọn tí ò lórúkọ òṣogbo ẹsẹ̀ àgbájé wà ládó náà, gbogbo wọn wọ́n máa ń rent mi gbà yẹn ni because dáàdì mi ò fẹ́ kí n kúrò.
Tó nílùú ní dáàdì yín?
Àwọn ni olórí onílùlù wa lókè Mẹ̀sí.
Olórí onílù.
Bẹ́ẹ̀ ni, ààrẹ ìlú lókè Mẹ̀sí. Because ọmọ Ọ̀yọ́ Aláàfin ni wọ́n ti lọ débàdàn dókè Mẹ̀sí yẹn.
So Ọ̀yọ́ ni yín gan originally?
Originally pátápátá, Ọ̀yọ́ láti wá, that's why.
Orí ìlà yẹn, ok.
Kò sí Èkìtì kan.
Ẹ Ọ̀yọ́ ló yẹ kẹ́ máa claim now.
Mi ò lè claim Ọ̀yọ́.
Why?
Mo claim Ọ̀yọ́ náà, mo ti sọ báyìí. But bàbá mi ò sí lọ́yọ̀ọ́.
Ẹ but ìlà yín ti trace yín padà sọ́yọ́.
Ẹ máa gbọ́, ẹni tó sọ lẹ́nu òsàpòyà kọ́ ni èmi wá àwọn ẹbí tèmi rí. Bẹ̀tì ìyá mi àti bàbá mi, kò sẹ́ni tó gbé lọ́yọ̀ọ́. Kódà nìbàdàn, lágboolé wa nìbàdàn, Adélábù pẹ̀kúlẹ̀ àmẹ̀sẹ̀ ibẹ̀ nílé wa nìbàdàn. Nígbà tágboolé kún gan la lọ sí odò ọ̀nà ní Àpáta 1981. Mo wá gbogbo family mi rí, mo wo pé lẹ́kìtì yìí kò sẹ́ni tó lùlù ń bẹ̀. Wáì tó yẹ pé onílù ṣe wa agboolé wa, àwa gan la mú ìlú Òkè Ìmẹ̀sí, torí bàbá bàbá mi ìlú ló lù, ọmọọba dẹ̀ ni. So ìyẹn la fi ń jẹ́ Adélékè, Adétúnjì, Adé. So but mo fi sọ fún yín pé tẹ bá ní kí n máa sọ lọ, ọ̀nà pọ̀.
Now, ipe ẹ ní ìran fúnra yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò pé ẹ dẹ̀ máa bá commander pé débi pé ẹ yà ara yín sí lórí ìlú pẹ̀lú commander lórí stage, ẹ draw ẹ. Ó mì pé nǹkan kan ń sọ fún yín pé kí ni ẹ máa ṣẹlẹ̀. Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ẹ nígbà tẹ́mi dẹ́kun.
Ta ló mú yín dẹ́kọ̀? Kí ni èròǹgbà yín láti wá sẹ́kọ̀ọ́?
Ẹ ó wù mí láti máa lù because bàbá mi fẹ́ kí n lọ sí school sí pé nínú àwọn ọmọ ọkùnrin mo tún next láti pé kí n lọ sí school. Wọn ní bóyá màá lọ fún ẹ ń ṣe lọ́ọ̀yà, ń ṣe adájọ́, ń ṣe kankan yẹn ló ń bẹ́ẹ̀ tí ń tèmi bá nígbà tèmi wà létí bá tilẹ̀ nígbà mo wà school tí bá tilẹ̀ gbọ́ gbúrú báyìí kán máa lùlù ní òkú olókùú táwọn pè mí máa débẹ̀, torí ìlù yẹn wù mí gan. Mo dẹ̀ ń lù àti kékeré, mo ti ń lù tí ò sẹ́ni tó kọ́ mi, bàbá mi ló ń lù mí dẹ̀ kọ́ lọ́wọ́ anybody. So láti kékeré tí láti bí ọmọ ọdún 3, 4 tí mo ti ń bá wọn jáde, mo ti ní experience there. But nígbà tí wọ́n bàbá mi wá pè mí jókòó ní ìlù tó ń lù yìí, òun fẹ́ kó lọ sí school. Tí mo ní bàbá, mo bá takú. Wọ́n pè ìyá mi jókòó, wọ́n ní Ṣègiládé wà ń bí wàá gbọ́n tọ́mọ ẹ̀ ń sọ, àwọn á dẹ̀ fẹ́ kó sáìn sílẹ̀ because tó bá dọjọ́ iwájú, tá a bá rí àwọn kan tó kàwé jòun lọ, kó má sọ pé bàbá mi ni ò fowó rán mi.
Àbí kẹ́ ẹ má sọ pé princess ẹnìkan kú ń gbà yẹn.
Bàbá mi ni o.
Kí ni bàbá yín ń pè yín?
Àyànyínká.
Ok, Simoni yẹn bọ́lẹ̀ ti rí?
Ẹ orúkọ sàmì chọ́ọ̀chì náà ni.
Simoni. Adeleke ńkọ́?
Bàbá mi náà ni, ló ń jẹ́ méjèèjì.
Ayélabówó ńkọ́?
Bàbá bàbá mi nìyẹn. Orúkọ family pátápátá.
Ní Ayélabówó.
Bẹ́ẹ̀ni.
So àwọn tó ń jẹ́ Ayélabówó pọ̀.
Ah, alẹ́ ní 100 pàpà. So
Simoni Adeleke Àyànyínká Ayélabówó.
Bẹ́ẹ̀ni.
Fún ní èmi ni ẹ wá bára yín lẹ́kọ̀ọ́.
Mo wá bára mi lẹ́kọ̀ọ́. Ẹ̀gbọ́n wa kan wá wà lẹ́kọ̀ọ́, àkọ́bí bàbá mi, àwọn ń jẹ́ Àyàntúndé. Àwọn wà ní Olùsọ̀gá Street ní Mushin. Ọjọ́ kìíní, ọjọ́ kejì náà wá ní, "Ah, ọ̀gá, èwo lẹ fẹ́ ṣe é sìn o?" Kìíní kan tí mo mọ̀ pé bàtà lèmi ṣe ń sìn ìgbà yẹn náà, ṣe bàtà alájà náà, pé bàtà yẹn ó rè nìkan. Màá ti bá wọn kó lọ síbàdàn, mo ti mọ ibi tí wọ́n máa ní ògùn pa Bẹ́ẹ̀ lọ́ máa kó sí.
máa kó sí.
Wọ́n ní, "Ah, òun bá wa kó bàtà, òun bá wa ṣe, kí ni iṣẹ́ tó fẹ́ ṣe?" Mo ní ìlú mo fẹ́ lù. Ní ẹ̀ ìlú kẹ̀ ní ìlú yìí? Ah, mo ní ìlú ló wù mí láti lù. Wọn lókè àwọn ọmọ táwọn máa ṣe, àwọn gbogbo ọmọ Ebenezer Obey pátápátá, ọ̀rẹ́ àwọn ni. Ó bẹ̀rẹ̀ látòrí Lawrence Arigidi, Ayọ̀délé director àti Gabriel Adédèjì, pé àwọn jọ máa ń mú ògùrò lábẹ́ ọparun ní Mushin ni.
Mushin dẹ̀ ni àwọn náà wà, pé àwọn níbi táwọn tó máa ń pàdé àwọn bá wọn sọ̀rọ̀ bóyá àyè bá lè wà, but ṣé wọ́n á lè lùlù irú òrùlù táwọn lù yẹn, because Èkìtì ló ti wáyé sí ọ wá fẹ́ lùlù ẹni tó ń bẹ̀lẹ̀. Mo ní gbogbo ẹ̀, mo ti gbọ́ gbogbo ẹ̀. Ọ máa yín mú sí mi, máa tán ra ẹ̀ ìlú eléyìí ń ṣe alálùmọ́lẹ̀ tẹ́lẹ̀. Mo ní màá lù ú. Ọjọ́ tí wọ́n wá ní kí n lọ, àwọn ti lọ, wọ́n ti ṣe finding, wọ́n kàn lọ, wọ́n rí ọ̀rẹ́ wọn lẹ́. Ah, Lawrence, àwọn náà ti late báyìí, Lawrence Olówóyọ̀. Wọ́n bá ní ẹ̀gbọ́n àrígidì lẹ́nu yẹn, ìyẹn Lawrence yẹn bẹ̀tẹ̀ ó wà ní Reformers. Wọ́n bá ní Lórí Lawrence bàbá Ṣẹ́gun.
Ṣé o náà pè ní Lọrí Lawrence?
So wọ́n bá ní àwọn ti rí ọ̀rẹ́ àwọn kan o. Bọ̀dá mi padà wálé wá ní àwọn ti rí ọ̀rẹ́ àwọn kan, ó ní kí n wá lọ́la o, pé ah, Alhaji Mutiu tiẹ̀ fẹ́ lọ Mẹ́kà, wọ́n dẹ̀ wo ẹni tó máa lù, wọ́n dẹ̀ ti gba oríṣiríṣi orílù, ṣùgbọ́n àmọ́ kọ̀mọ́ndà ò kò ṣe bẹ́ẹ̀ láì gbogbo àwọn Tí wọ́n pè wá yẹn.
tí wọ́n pè.
Tó bá lè bọ́ sí lọ́kì tiẹ̀, ọjọ́ kan so náà mú mi lọ sílé ẹni yẹn, báwọn máa ṣe wọ́n sọ̀rọ̀ lọ́jọ́ Monday, wọ́n dẹ̀ náà máa ṣe practice lọ́jọ́, wọ́n á mú mi lọ ọbẹ̀, wọ́n á láwọn máa ṣe practice lọ́jọ́ Thursday, ọjọ́ Thursday, lọ́jọ́ Tuesday, wẹ́ẹ́ Tuesday, Monday, Monday, Tuesday, a lọ sílé máa yà pẹ́pẹ́pẹ́pẹ́.
Ìyẹn Lawrence yẹn.
Ẹ̀ ń gbé ní Mushin lẹ́gbẹ̀ẹ́ Yoha Hotel ní Mushin gbà yẹn, ní Pápájàwó náà ni. Ọjọ́ tó wá ní kí n wá, ọ̀nà ti bá kọ̀mándà sọ̀rọ̀ o, pé kí ní kan bọ̀dá mi ló wá ń jíṣẹ́ fún mi pé à tó bá di lọ́la kò wá ẹ̀ kí ní kan kọ̀ọ̀kan wọ́n ní kò lọ ibi tá a lọ ńjọ́ yẹn. Ibi tí mo mọ̀nà dé ni mo dúró sí, mo wá gbogbo bẹ̀ pátá. Ìgbà tí màá yẹn dúró dè mí títí títí ò rí mi, ló bá gba practice lọ nílé kọ̀mándà bẹ̀tẹ̀. Ó kàn sọ fún wọn pé ah, ọmọ kan wà tí wọ́n ní ó máa mú wá kó lùlù dáadáa. Ìyẹn ò tí ì rí mi ní o tó lùlù dáadáa ju ọjọ́ kan so tí bọ̀dá mi lọ mú mi bá wọn lé yẹn.
Tẹ́ ẹ̀dẹ̀ lùlù lójú wọn.
Mi lùlù lójú wọn. Mo ń sọ fún wọn pé ah, rẹ́rẹ́ àrùn ilé àárọ̀ tó tiẹ̀ jẹ́ pé ọ̀dọ̀ Ebenezer Obey tí tèmi ti plan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà tó náà mú mi lọ. Ah, kódà aago 3 òru mo ti jí. Èmi tí mo ṣe lọ bìkan láago 8, mo ti jí aago 3 òru, gbogbo 5 hours yẹn. Ah, bó ènìyàn lè bẹ́ẹ̀ àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n á padà lọ lé, mo lọ bá bọ̀dá mi lé àwọn ní tí o wá fẹ́ jókòó tí ẹ kájọ jókòó lé. Mo ní kápẹ́ mo mọ bẹ̀ ni wọn lókè àwọn amúẹdé pápájà gogogogo nílé òbí yẹn lóko. Wọn bá mú mi lọ gbá ọdẹ ọní this number 8 ní number 15 la wà yìí, máa tọ́ lọ sísàlẹ̀. Number 8 ní ti Commander Odusina Street. Wà bá ó bá kan géètì yẹn, wà á rí wọn bẹ̀. Mo rẹ lọ́bẹ̀ bí èmi ti kan lẹ̀kùn ní mọ́là yẹn, ó kàn sọ pé, "Who's there?" Some go tell am say make you come to. Nígbà tí èmi ṣàlàyé fún pé wọ́n ní kí n wá, ó wá ní kí n wá aago ọwọ́ mi. Mo ní mi, èmi tí mi ṣe aago, ó ní kí n wá aago ọwọ́ mi pé some go tell am say make you come 2 o'clock, 4 o'clock, you dey come 5 o'clock. Mo kí sáà kan wò wáyé nítorí ṣe mí. Ó ṣàjẹ́ wọlé, wọ́n wá lọ pé Lawrence yẹn wá. Ìyẹn wá ní, "Ah, àbúrò, bó ti wà látàárọ̀?" Mo ní, "Ah, a ti parí practice, jẹ́ kí n try." Pé ó dàbí pé commander kan ti fẹ́ máa bọ́ọ̀lẹ̀ báyìí. Àwọn aláṣọ pé, ah, wọ́n náà ní ta nìyẹn o. Wọ́n bá ní ẹ bọ́ọ̀ tí ó fẹ́ lùlù tí mo ní kán wá. Ah, commander tún wá aago, time ti lọ, kíní kankan. Wọ́n bá pè, ẹ jẹ́ ká try. Mo ní ẹ̀ lẹ́sà. Ah, ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́, sálàáfíà lẹ́wà? Mo ní àlàáfíà ni. Ah, ó ṣàbẹ̀rẹ̀ question lọ́wọ́ mi pé láti lè mọ. Mo lá ìlú òkè mo ti wà gbà ọ lẹ́tí dẹ́kọ̀. Mo ní tó gbà wá ọ̀kẹ́ ẹ wà bọ̀. Wọ́n bá ní kí bọ̀dá kan jẹ́ Jimoh, òun ní ẹnjìníà gbà àti bọ̀dá Badmus. Wọ́n bá ní àwọn méjèèjì náà ti léètò. Wọ́n bá ní ah, ẹ fi spíkà kan pẹ̀lú kìnìún kan. Wọ́n ní rẹ́kọ̀dù àwọn kan àwọn ṣe bóyá mo lè mọ̀ bẹ̀tẹ̀ Alhaji Mutiu lù kan bẹ̀ pé èrò mi rò jẹ́jẹ́ rò jẹ́jẹ́. Á mo ní mo lè play sir. Are you sure? Mo ní bẹ́ẹ̀ ni sir. Bọ́gà mi dẹ̀ máa tàn yẹn wọ́ o, a máa with respect voice ló.
Tí wọ́n máa tàn yàn wọ́
wọ́ o. Ó bá ọ̀gá mi ìbárẹ̀ commander. So bá ní Mo mọ̀ wọ́n máa ní kán gbèlú kan wá ń bẹ̀. Alhaji Mutiu náà ní ọ̀hún tẹ̀ wá bẹ̀ tí wọ́n ní àwọn olùkọ́ tó máa ń kó sí stọ̀. Wọ́n máa ní kán lọ gbèlú yẹn wá. Ìlú yẹn náà ṣe bẹ́ẹ̀ dábàá ọtí mo kọ̀ wọ́n pé màá lù bẹ́ẹ̀, màá lù mọ́. Mi ò gbọ́ lè rò mí rò jẹ́jẹ́ òjèèjì, ẹ bá kí ìyá mi kọ̀mọ́dà sí òjèèjì ewùrà tó ó ló ti tó, ló ti tó. You can play with me.
Wọ́n sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
You can play with me.
You can play with me.
Kí ni kí lẹ rò pé wọ́n test nínú nǹkan tẹ̀ lù? Ṣé nǹkan tó tẹ̀ lù yẹn le ni ló fi jẹ́ pé òun náà fi audition yẹn?
Ó dàbí ẹni pé wọ́n ti fẹ́ káwọn kì í ṣèlú yẹn, Ọlọ́run ni, because àwọn tó ti ń lù, onílùdòwò animasa ti lọ síbẹ̀. Onílùdòwò abó tún ti lọ bẹ̀, onílùdòwò animasa yẹn, bọ̀dá Sùmánù, ó ti lọ ọbẹ̀. Liadi late làwọn náà.
Yájú Bello.
Liadi Bello, onílùdòwò Abẹ́ọdún, wọ́n ti lọ ọbẹ̀. Àìmọye ènìyàn tí ó jẹ́ pé wọ́n mi ò mọ̀ wọn àwọn yẹn rí because ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ délé mi ì mọ gbogbo àwọn tó ń wí. Later ni mo ṣe ń gbọ́ pé
Àwọn onílù tó ń ti play pẹ̀lú àwọn èèyàn.
Even ẹni tí mo wá bá ń bẹ̀, which is wọ́n pe bọ̀bọ̀ yẹn ní Látìbú, òun ló ń bà kí Àyànsọ́lá lẹ́yìn Barrister nígbà tó ń bẹ̀rẹ̀ sí ní lo gángan, torí sáká náà lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú Ọ̀yádọ́lú, kò sóní gángan bẹ́ẹ̀. Àyànsọ́lá ló bẹ̀rẹ̀ gángan. Mo mọ Àyànsọ́lá gbogbo nígbà tó dé stage kan, gbogbo á di group àjẹ́ ọ̀rẹ́ bíi èmi, Lẹ́àdí àtàyànsọ́lá. Gbogbo mi pé èmi wà lọ́dọ̀ Ebenezer Obey, Lẹ́àdí wà lọ́dọ̀ Délé Abíọ́dún, Àyànsọ́lá wà lọ́dọ̀ Àyìndé Barrister. So bí gbogbo wa ṣe wà ní group rẹ látọjọ́ yẹn ni commander ní, "You can play with me, you can play for me." So wọ́n wá ní kí wọ́n bá wọn ní Rove Park lébùté Mẹ́ta ńgbà yẹn. Ìgbà tá a dé bẹ̀, Alhaji wà ń bẹ̀, ó sì ń play, but bóyá nǹkan tó ń play, bóyá kò tẹ́ wọn lọ́rùn ni o, bóyá kò wọ́n ṣàlékè instrument ni mò ń kó for 3 years.
Lẹ́kọ̀ọ́kọ́ kó.
Ni mo wọ́n kó mi pẹ̀lú àwọn commander ní kí wọ́n sábà wọn, but Ìlú ni mo fẹ́ Yes.
láti ìlú lẹ́lẹ́ fẹ́ lù. Wọ́n lè sọ pé you can play for me. But wọ́n kó instrument.
Instrument ni mò ń kó.
Kí ló ṣẹlẹ̀?
Àkóso tó ṣẹlẹ̀ because ẹ mọ́ ṣe bíbá ni wọ́n ṣe wà, seniority wà tó ń lò nígbà yẹn. Commander kò lẹ́nu ọ̀rọ̀ lọ much nígbà yẹn pẹ̀lú band members. Oníkálukú ṣe nǹkan tó wù. Tí mo rí nígbà yẹn nìyẹn. Ìgbọ́n tó bá jẹ́ pé bó ṣe gbà mí fún ìlú yẹn ni, ṣe immediately ló yẹ kí n bẹ̀rẹ̀ sí ní lùlù nígbà tí mo débẹ̀, but ní tí mo fi kó instrument á fẹ́ tọ́dún 3 4 náà.
Tẹ́ ẹ̀ lùlù rárá?
Mi ò fọwọ́ kàn. Ọjọ́ tí màá bẹ̀rẹ̀ ìlú náà, ọjọ́ ńlá ni.
Now, kẹ́ tó lọ sí ọjọ́ tẹ́ máa bẹ̀rẹ̀ ìlú. Ẹ mo ti gbọ́ àwọn nǹkan kan rí wípé especially band Commander àti King Sunny Adé, wípé ńgbà tó ń bẹ̀rẹ̀, wọn ò lẹ́nu ọ̀rọ̀ nínú àwọn band wọn, but ojú yín lè má tó ti King Sunny Adé dáadáa, but gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ ń sin, ojú yín tó ti Commander.
Níwọ̀nba.
Níwọ̀nba. Kí ló fà á tí Commander ò lè pàṣẹ nínú band àsàdáta? Because àwọn náà ti sọ nǹkan kan rí pípé ńgbà táwọn ìgbà kan wà táwọn ra mọ́tò, ẹ̀yìn làwọn máa ń jókòó sí, àwọn kan ní band ló máa jókòó síwájú, kó di pé ọ̀gá mákẹ́tà kan sọ pé àwọn lọ̀gá, àwọn ló yẹ kó máa jókòó wájú.
Nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ ni pé ọgbọ́n náà ni.
Ọgbọ́n ni.
Because ẹni bá fẹ́ joyin náà pàtàkì ìwẹ̀nu àáké. Commander mọbi tó ń lọ pẹ̀lú band ẹ̀. Kì í ṣe àwọn mo sọ́jọ́ sí wọ́n ní ó dàbí pé mo wrong. Ṣe bí captain wà ń bẹ̀, kí ni reason fi captain jẹ́ captain? Commander ò ń ṣe captain, but wo kí náà wò sùsù kan tó gbé Ògúnládé ni wọ́n ní ọgbọ́n nítorí bí mo fọwọ́ sí yìí báyìí títí dé ẹ̀yìn pàkọ́ wọn, ọgbọ́n ni.
Captainship. Ìyẹn Commander.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ mọ nǹkan táwọn fẹ́. Àwọn tó kù, wọ́n kàn lè pàṣẹ ni. Wọ́n ti ń fojú inú wo ńgbà táwọn ń bẹ̀rẹ̀ pé à ṣebí ọmọ yìí náà, ṣebí ọmọ àbúrò wa ni. Irú bàbá Fasco bí àbúrò ló ń jẹ́ sí, irú bí àbúrò ni commander jẹ́ sí wọn, irú bàbá Yẹ́misí, bí àbúrò ni commander jẹ́ sí wọn, bẹ́ẹ̀ Ògúnládé gan, bí àbúrò ni commander jẹ́ sí wọn. Bẹ́ẹ̀ tó ń wá wò ó ti mọ future. Bí èmi ṣe fojú inú wò ó gbà yẹn pé máa bẹ́ Ebenezer Obey play, báwo náà ṣe ń fojú inú wò pé máa jẹ́ leader band nígbà kan, gbogbo tó bá ṣe ló ń tẹ́ lọ́rùn.
But àwọn náà ní leader láti lẹ̀.
Ẹ àwọn ní leader láti lẹ̀, bẹ̀tẹ̀ leader yẹn Leader tó ń lead orin ni, kì í ṣe tó lead ẹgbẹ́, because àwọn nǹkan tí commander bá sọ, ẹni tó bá jẹ́ leader, ohun tó bá sọ ló gbọ́dọ̀ múlẹ̀. Bẹ́ẹ̀ tó ń fò, ó fi oníkálukú sí ẹ̀gbọ́n mi rè, ìwọ ni captain ẹ̀ kéde kan, ó fi wọ́n ṣe. Nígbà tó dé stage kan, wọn ò gbọ́rọ̀ sí lẹ́nu mọ́, wọ́n ti believe pé
àbúrò
àbúrò wa ni kéde kan. Ẹlòmíín lè dé stage nígbà tó bá wù. But when we talk of interreformers, interreformers lèmi join. Nǹkan ti change.
So International Brothers ní gbogbo kíní ẹ̀ ti ṣẹlẹ̀.
Gbogbo kìíní yẹn ti ṣẹlẹ̀. Because ìgbà táwọn kúrò lọ́dọ̀ Rolling Dollar ní International Brothers bẹ̀rẹ̀, tó bọ́n ṣe jọ kúrò, àwọn kúrò làwọn maintain.
But èfèéfì rẹ̀ ṣì wà ní Inter-Reformers, torí ńgbà tẹ́ ni wọ́n fẹ́ mú yín wọlé 3 years, so ó mi pé láti 75 tẹ̀ tí lọ́dọ̀ wọn, bákàlẹ̀ ṣe títí wọ 78.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́dẹ̀ bínú pé ẹ fẹ́ kúrò mbẹ̀?
Ìgbà tí Muritala
76.
Àwa ń bẹ̀ tó yẹ pé ẹ̀ẹ̀kan lọ́kàn ká sọ sí wa lọ́rùn tá a lọ ṣe television program kọ̀ọ̀kan bẹ́ẹ̀, but pé a bá ti kúrò lórí television program yẹn, a tún padà lọ èrú wa ni o, a tún padà lọ kẹ́rù wa ni, because Alhaji nìkan ṣoṣo ló ń play. Ọjọ́ tí máa bẹ̀rẹ̀ sí ní play, ọjọ́ ìyanu ni.
Now, but as at 75 yẹn, ṣé gángan lọ́dọ̀ King Sunny Adé ò tí ì di méjì, wọ́n ti máa play lead àti backing?
Bọ̀dá Túndé Àlàdé ló wà mẹ́ẹ̀. Alhaji Tìmì náà join wọn the 70s yẹn náà ni. Mi kàn wá mọ̀ gbà ẹ the first album tí bí Alhaji play ń gbà yẹn ni pé ẹ kìlọ̀ fọmọdé ọ̀ àwọn eléyìí tó ń ṣe anniversary TYC. Bẹ̀tí látẹ̀yìnwá, Túndé Àlàdé ló wà mẹ́.
But first record ti Alhaji Baba Rasaki, òun ni mo ti mọ̀. Ni mo ti mọ̀.
Òun náà lẹ́ ti wà ń bẹ̀.
Ní gbogbo time yẹn.
Òun náà ti wà ń bẹ̀. Bẹ̀tí kò ń lead tó yẹn, torí èmi pẹ̀lú Rasaki àtijọ́ wà láti ilẹ̀ wá. Bàbá àti ẹ̀ onílù ni, màmá àti ẹ̀ alárìnjó ni tó ń kọrin. Torí pé orúkọ tí wọ́n fi ń pe Rasaki tẹ́lẹ̀tẹ́lẹ̀, orúkọ bàbá ìyá ẹ̀ ni Aládùkún. Aládùkún yà ẹ̀ Òkunlọ́lá ni bàbá Rasaki ń jẹ́, onílù. Tí bàbá Rasaki bá ń lùlù, ìyá ẹ̀ máa jó, á máa kọrin. So wọ́n ń pè wọ́n lálárìnjò nígbà yẹn. So àtijọ́ wà tipẹ́tipẹ́. Nígbà tó ń dọ́dọ̀ Sunny, lèmi náà dọ́dọ̀ Commander.
Okay, around the same time ní 75 yẹn.
Yes. Làjọ débẹ̀. So ó ní bóun ṣe débẹ̀, ó ní bóun ṣe débẹ̀.
A ní sùúrù jura lọ.
Abẹ́ni.
Tó bá jẹ́ pé irú èmi ni, wọ́n bá ní sùúrù tèmi.
Irọ́.
Èmi tí mo fẹ́ lu ìlù fún commander tó ń sọ pé you can work, you can play for me for 3 years, mi kò tiẹ̀ possible kí n.
Àwọn ló ń rúlù band, mo fi sọ fún yín pé.
Ẹ ṣé kò sí band mi tó pè yín àbí tẹ́yìn gan nífẹ̀ẹ́ sí àti pé tí commander bá.
Ìgbà tẹ́mi ti dórí stage commander yẹn, nínú mi ti dùn. Gbogbo tó ara tó bá wọ̀ nìkan fi mí dá mi rẹ̀ ní láti lọ. Àwọn ẹlẹ́rìí mi máa ń pè mí tó bá fẹ́ play ní bíi tèmi ò gbé kọ̀ọ̀kan.
Ẹ dẹ̀ máa lùlù fún wọn.
Àmà lọ bẹ́ẹ̀ tí commander ò lè mọ̀ because èmi gbé mo sì ń wà ní, but èmi á ṣàjáde. Mayflower ni o, gbélé wa fẹ́ àwọn Olúfẹ́mi Àjàsá, àwọn.
Ẹ máa ń play fáwọn ẹ̀.
Màá máa play fún wọn ní nígbà tẹ́mi ti wà lọ́dọ̀ commander ni o. Bẹ́ẹ̀ tó bá ti di pé bóyá ọkọ̀ léré lójijì, eré ọlọ́gẹ̀dán kan tó yẹ pé kásáré jomọ náà ni style òbí náà lọ́dẹ̀ máa.
But nígbà tẹ́ ń park yẹn, ẹ máa ń gba ṣíà yín?
Ṣí àmì kí lè pé?
Ṣíà.
Ìjókòó.
No, ti ìjókòó kọ, ṣíà owó nígbà tẹ́ ń park.
Salary là ń gbà.
Ok, everybody àbẹ́yìn tẹ́ ń park?
Àwa tá à ń park, àwa tá a jẹ́, àwa tá a wà lẹ́yìn àwọn people tẹ́ ń darúkọ yìí. Rasaki, wọ́n ń pè ní Roscoe Sand nísìn, ó wà ní Coca, bóyá Coca or something like that, ní Post Office Road ló wà. Àti Adé, ó play àwọn yẹn, ó ti kú ní Sọ̀lọ̀. Àti èmi ẹ, ó tún sì ka àwọn kan, àwọn yẹn wọ́n fún wa ní ₦90 Pamọ́.
lóṣù. As roadies.
Pé a kàn wà ń bẹ̀ bẹ̀tí pé wọ́n ń ṣí àwọ̀, àwọn ṣí àwọ̀, àwọn foundation member ló ń ṣí àwọ̀. But inú mi dùn pé mo débi tí mò ń lọ sẹ́yìn. Gbogbo àrà tó bá wù ní ẹ̀dá, owó yẹn ò tiẹ̀ jọ mí lójú, torí tó bá dẹ̀ ẹ̀yìn ọdún ó ṣàpà pẹ̀lú wọn.
Pé ẹ ṣáà ti wà pẹ̀lú commander ẹsẹ̀.
Tó bá dòpin ọdún, commander apẹran fún gbogbo wa, àdèmọ́ àdújẹ ni.
Ẹ dùn jẹ.
Ah, àdújẹ. Ẹni tó bá délé tán bá mú tiẹ̀ dé, a máa ṣépèrú wa ni pé Ẹ̀yin oníjẹkújẹ, ẹ jẹ́ ẹ̀rọ funfun là wù alẹ́ àkójẹ ni ẹ kò mí ẹ̀rọ mi.
Ìrọ̀rùn lọ́fẹ̀ẹ́ bá gbé.
Àbí kí la fẹ́ ṣe? Bẹ̀tẹ̀ mi ti wà ń bẹ̀, ẹni máa yọ mí ní kó múra. Kò sí èékánná mi kan wà lẹ́sẹ̀ mi yìí. Nígbà tí mo ru spíkà ní Mainland Hotel ní Òyìnbó, lift òṣìṣẹ́ wọn láti fi orí ru instrument láti sàlẹ̀ lọ sókè three story. Ibi tẹ́mi ti ń gbé kinní ẹ̀ ló ti ń gbé kinní ẹ̀, orí bà mí lẹ̀ sun speaker sun lórí bà mí kánná ẹ̀ fọ́ ni ó fà yà ni.
Àpá yẹn ṣì wà ń bẹ̀.
Ó wà ah ẹ ó yẹ ṣe tó mú bọ́ọ̀rìn òní sẹ́rí òní ló pín nǹkan náà sí méjì tí ì ṣe pé bóyá kò ajìyà ń bẹ̀ gan bẹ̀tẹ̀. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run san fún mi o, Olúwa san ó dẹ̀ ṣeun gan ni.
Now, n gbogbo time tí ọdún 3 tẹ́ lò yẹn tẹ́ fi ṣe pàkà gẹ́gẹ́ bí kẹ́yìn náà sì di onílù, but àti lè pè yín professional, kí lẹ lè raise?
Ẹ má ẹ mi gbọ́dọ̀ gbé ẹ wrong, professional ni mí.
But ẹ tí lùlù fún professional artist.
Ẹ bí tí wọ́n tẹ̀ jẹ́ ń débẹ̀ ni.
Ẹ so ẹ àti lè qualify yín as professional.
Ní Nínú band mo sọ nínú Band yẹn náà ti mọ̀ èmi tó yẹ pé wọ́n ti mọ̀ pé ah ní gbogbo ẹ kí ló ń pè ẹ local
ẹ tí o ti ṣe professional exam. a lè sọ pé professional. Ọba ní champion.
Èmi mo wá lẹni tó rú.
Ẹ̀ẹ́dẹ̀ náà girlfriend nígbà yẹn náà.
Ẹ ó lọ bí báwo níjà ni ìyàwó mi ajá lílà ìyàwó mi ni ẹ ó ṣe joyè ni o, a ṣe tòkè bẹ̀ sílé ni o, olóyè ni o.
Bí rẹ̀ Tí wọ́n ṣẹ́yìn òjòyè ni.
Mo ti joyè tẹ́lẹ̀.
Ẹ tí ẹ bá ti joyè bẹ́ẹ̀, ìyàwó máa tóbi mẹ́ta ni.
Ọ.
Ẹ máa fẹ́ yàwó yẹ.
Ṣe rí ìyàwó eléyìí tí mo fẹ́ yìí, ẹni tí mo fẹ́ yìí, Ẹni tí mo fẹ́ yìí, ó ti forí ràn mí.
Ẹ má bínú wa.
Ṣe rí bí tẹ́ bá mi, Ọlọ́run ọ̀la ẹ̀ ni àjọ wá láti London ni o. London náà mo rẹ̀ ti pàdé wọn. Gbogbo ìgbà tí mo wà ní Nàìjíríà, mi ò tó bẹ́ẹ̀.
So ẹ tí ní ilé yìí nígbà táwọn Nàìjíríà?
Ilé tí mo kọ́lé ni, mi kọ́lé, mi nílé. Gbogbo ìgbà tí mo wà lọ́dọ̀ kọ̀mádà kan, mi ralẹ̀, owó mo fẹ́ fi rà á.
But ẹ̀ ń travel America, wọ́n fún yín níṣẹ́ àkíní. Ẹja ṣe fi ẹ lẹ́nà, ẹja máa bá ọ̀rọ̀ wa bọ̀. Mo ń béèrè nípa Alhaji Mutiu. Kí lẹ lè rate wọn sí gẹ́gẹ́ bí talking drummer?
Ọlọ́run foríjì wọn.
Àmín.
Ọlọ́run kó mẹ́kọ̀ọ́ burúkú kúrò lójú wọn.
Àmín.
Onílù.
Onílù ni wọ́n.
Ká fi ẹ̀gàn kún, ká Ká tó onílù ni.
Ká tún mú kúrò.
Ṣùgbọ́n nǹkan kan ni mo rí ni pé gbogbo ohun tá a bá ṣe láyé, ká fi wà kún. Bẹ́ẹ̀ bá ti níwà, ó mú ọmọdé mọ́ra, ó mú àgbàlagbà mọ́ra, kò sí tó fẹ́ ṣẹlẹ̀. Kéèyàn wo pé ilé ayé yìí náà máa fi gbogbo ẹ̀ lẹ́nu. Torí mo wo gbogbo àwọn tó ń lùlù ní jùjú, Alhaji Mutiu lọ́gà.
Gbogbo ẹni tó ń lùlù ní jùjú.
Ní jùjú.
Mutiu.
Alhaji Mutiu kékeré kò lọ́gà.
Mutiu
Ebe ìlú tí mò ń gbọ́ yẹn lèmi fi ń yára mi sójú board. Ó ti ń lùlù pẹ̀lú commander for long. Òun ni ìlú yẹn ló ń dùn mọ́ mi. Ṣé bí mi ò mọ orin kọ bẹ̀tì, ìlú tó lù yẹn ló ń dùn mí mi tí mo gbogbo àwọn èèyàn tó rí mi lẹ́yìn commander, àbúrò wọn náà máa ń pè mí, because gbogbo ìran Alhaji ló ń kọlà bí tèmi.
Ok, Alhaji náà kọlà.
Alhaji ò kọlà. Àbúrò ẹ̀, gbogbo àwọn àbúrò ẹ̀ pátápátá náà kọlà.
Ṣé àwọn kóyàn mọ́ra?
Wọn kó yàn mọ́ra. Orí mo fi sọ pé kọ́lọ́hún wọn kó yàn mọ́ra, because èmi gan tó fojú mi rí kì í ṣe kékeré. Èmi mò ń lọ lé wọn ìgbà yẹn náà lo Beatles tó ń lo one two. Èmi mò ń lọ lé wọn tí mò ń fọ aṣọ wọn, tí mò ń fọ mọ́tò wọn nígbà tí mo sọ pé mò ń kó instrument, but department wọn ni mo wà àṣọ onílù.
So ẹ̀ ń fọgbọ́n sọmọ ọ̀dọ̀ ńbẹ̀ náà.
Báwo kì í ṣe pé mo fọgbọ́n títí Ọmọ sọmọ ọ̀dọ̀ ńbẹ̀, mo fọṣọ girlfriend wọn, pátá girlfriend wọn níbẹ̀ ní mo ṣe ni mò ń gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n mi gbà yẹn.
Ẹ ṣọmọ ọ̀dọ̀. Ẹ̀ ń ṣe gbogbo yẹn pé kán lè fà yín mọ́ra àbí?
Kọ́ ò sí òun mo bá ń bẹ̀, mi ò dẹ̀ lérò bẹ̀tẹ̀ àwọn èrò burúkú tó wà lọ́kàn àwọn tó ti ń lùlù tẹ́lẹ̀tẹ́lẹ̀ jẹ́ pé oògùn náà fi ń bára wọn jà ìyẹn náà máa ń wo gbogbo. Èmi ò, Ọlọ́run ti ṣe nìyẹn. Àwọn tí mo fẹ́ dà Ibẹ̀ ni mo ti dé yìí. I have to maintain the place. So yẹ yín, gbogbo tí mo rí ń bẹ̀, kò sí eléyìí tó bí mi nú, kò sí eléyìí tó ọ̀làjì ti mú ọ̀pá àbàtà tó fi ń nà mí nílé wọn torí pé mo pẹ́. Mo fẹ́, èmi ni mo ń láti wá pọn omi sílé wọn torí pé mo pẹ́ níjọ́ náà lọ. Mi ò ń sọmọ kékeré náà bẹ́ẹ̀ tí mo àbúrò wọn, Ọlọ́run ló kó foríjì, Àyàndíyà, olùlù fún Wàsíù kó tó kú. Òyìn ló gba Aláàjì, ẹ má ṣe báyìí. Àti pé ẹ̀gbọ́n wọn, àwọn àbúrò Aláàjì kan tún wà, ọmọ onílù ni wọn, ọmọ oníbàtà ni wọn. Wọ́n pe wọn bọ̀dá yẹn ní Dàrẹ, Àyàndáre. Wọ́n sì wà o. Àbúrò wọn ló jẹ olórí onílù pátápátá ń sìn Àyànkójọ.
Oh, okay.
Àwọn ẹ̀gbọ́n yẹn ń gbé lọ́dọ̀ Alhaji Mutiu ńgbà yẹn, wọ́n jọ ń gbé ní Mushin ńgbà yẹn. Àwọn ẹni máa pé, Alhaji, ẹ má ṣe báyìí fún àwọn ọmọ yìí torí ọjọ́ ọ̀la èní lárí yàrá bí ló mọ̀la. Àwọn ló máa ń mú wa kúrò tá a mú wa sọ́dọ̀ wọn torí pé mi ò mọ ibìkan, mo dẹ̀ ṣẹ̀ dé ni bẹ̀tẹ̀. Àwọn ló mọ gbogbo Èkó dàbí Amẹ́ríkà lójú mi ni because mi kúrò lábúlé wa rí bẹ̀tẹ̀. Gbogbo nǹkan tí mo rí bẹ́ẹ̀, mo láti fara mọ́ torí ibi tí mo fẹ́ dé, tí mo ti plan láti lé pé Ọlọ́run jẹ́ kí n lè bá máa yìí play. Gbogbo èrò ọgbà ọkàn mi tọ́lọ́ dẹ̀ ti sọ́ọ́dì mo sẹ̀ kò sí nǹkan ṣe tó dùn mí, mi ò tẹ́ ríro. So gbogbo ìgbà tí mo wà ń bẹ̀, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run because ojú mi náà rí díẹ̀, but mi kàn á lè sọ pé léèmí ń sìn ohun tí ojú mi rí lọ́dọ̀ kọ̀mándà. Bẹ́ẹ̀ máa fẹ́ bákan méjìlá ń bá lọ sójú ogun. Nígbà tí mo ti lọ sójú ogun tí mi ò kú síbẹ̀, tí wàhálà ọ̀kan ò dé bá mi, àwọn nǹkan tó jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń fọkàn sí àìmọ̀. Amẹ́ríkà wọ́n ní 52 states, mo dẹ̀ ti travel 39 pẹ̀lú kọ̀mándà náà. Ṣé kò tẹ́ kí n kọ́lé lásìkò gbà yẹn?
Ó yẹ.
Kò yẹ kí n ralẹ̀, but gbàtọ́lọ̀ ò kọ́. Èmi kàn máa ń sọ kinní kan ni pé tí mo mọ̀ ni pé tí Ọlọ́run bá fẹ́ yanjú ọ̀rọ̀ èèyàn fúnra ara ẹ̀, tábíọ́lá bá sì wà láyé, kò ní ràn lọ́wọ́.
Torí kò ní fẹ́ kábíọ́lá gba ògo yẹn.
Bó jẹ́ Fọláwíyọ́ gan nígbà wà láyé, kò ní ràn lọ́wọ́, torí Ọlọ́run ló ní ògo tó sì ń gba ògo ògo. Tó mo gbé gbogbo ògo fún Ọlọ́run Olódùmarè lẹ́nu, torí tí mo tún fi padà, tí mo tún fi ń play fún kọ̀mándà, ọ̀nà ìyanu ni.
Ẹni ọjọ́ tẹ máa play pé story wà ń bẹ̀.
Ẹ sórí wà ń bẹ, Ìwó la ti fẹ́ play. Ọwọ́ Aláàjì dẹ̀ nílùú máa ń wà. Èmi ò dẹ̀ tí mi ò tí ì play, wọn kì í jẹ́ kí n play. A kàn máa lọ sórí stage, a bá ti débẹ̀, a kàn lè ṣe báyìí bẹ̀tẹ̀ olórí oko tó fẹ́ lù ú ò tí ì dé.
Ẹ ẹ̀ gbọ́dọ̀ gbé.
Ọjọ́ tá a wá wí, Aláàjì ò tiẹ̀ wá bá mọ́tò wá, kò bọ́ civilian kan, Mercedes kan ní gbogbo wa máa kó wọ̀, òun ló dẹ̀ máa pín súnmẹ̀ sórí lókè. So a fẹ́ play ní Ìwò fún Chief Abiola Ogundokun. Ní wọ́n ti ṣe rẹ́kọ̀dù kan fún náà, Abiola ìwọ mọ́dù ọba ọmọ atẹ́nigbọ́lá. Àwọn club kan ló fẹ́ ṣe nǹkan náà bá kó kọ̀mándà. Nígbà tá a débẹ̀, Aláàjì máa tó dé, Aláàjì máa tó dé, Aláàjì wọ́n lo 120 y 120K, 120K ní àbí 180K ni wọ́n lò ń gbà yẹn. Gbogbo báńdì lónìí, àwọn ò ní o.
Gbogbo band làwọn tó kù.
Àwọn Tí mo bá ń bẹ̀, wọ́n ló ń lo 180K.
tó tẹ bá ń bẹ̀.
Wọ́n ti lo British o, wọ́n ti lo 120Y o, wọ́n á padà sórí 180K.
Datsun.
Datsun through Alhaji Arisekola. Nígbà yẹn abádẹ́wò, abárètí Alhaji, abárètí Alhaji. Gbàtà lórí stage, wọ́n kàn ṣe ìbà ló yẹ ká ṣe kinní kan ní kọ̀mándà wa ní, "Ah, mo tí ò tí ì dé." Ẹ wọ́n ní, "Ah, alàgbà." Mo fi sọ pé tí ọ̀gá fi máa tẹ̀ wọ̀ kò tó sí kò pé orúkọ mi ohun tí mo kó lẹ́yìn wọn tí mo ṣe ló ṣe wọn Simoni sí nà.
So gbogbo time tẹ play yẹn, wọn ò pé Simoni rè.
Ọ lè ní alàgbà, hello, ẹ kéde kan tọ́nu yẹn torí ò ní ráyè. Ó lè béèrè pé, "Ah, ẹ ti gbọ̀nà, kí lórúkọ yín náà?"
Wọ́n gbàgbé yẹn.
Ah, Simoni lórúkọ mi ò kéré kan kọ̀ọ̀kan.
Wọ́n bá ní, "Ah, wà ṣé bí kí la gbà yín fún náà?"
Kí la gbà yín fún náà?
Bẹ́ẹ̀ ni bó ṣe máa sọ nìkan oníṣẹ́, kí la gbà yín fún àbóyá wòlé ní kòmọ́lẹ́ ẹ̀mí èkó kò ní kó má bàa rẹ̀ abuse ẹ, ó ti mọ̀ kó máa rẹ̀ ẹ jẹ, ó ti mọ̀ kó máa rẹ̀ ẹ jẹ. So ìwọ náà ò ní jẹun pé ẹnìyẹn tó bá fẹ́ gbé lọ sọ́jà, wọ́n máa ń bọ̀ lábọ̀ọ́yé ni á tóbi lójú ẹni tó fẹ́ rà, tó bá fúyẹ́ wọn ní rà. Bẹ́ẹ̀ lọ́rọ̀.
Tó bá ti pọ́n yín dáadáa, ẹgbẹ́ ẹ̀ ní fẹ́ bara yín jẹ́.
Àwọn orí fẹ́ bara jẹ́ o. Ọba odidi tí ọba aláyé, ọba Oǹdó, ọba Ìbàdàn, ọba tí wọ́n máa kíra fún ẹ mọ iye tó fi jẹ ní ààrẹ ìlú of Yorùbá land.
Ààrẹ.
Ààrẹ ìlú of Torí kó gbọ́lù sọ ọ́, kò sí tó lù tí ò gbọ́.
Ààrẹ ìlú.
Sani ò gbọ́ lù lọ títí bẹ́ẹ̀ tó bá ti rántí gologologo kó lè ríbi jó sí yẹn, kò sí tó kàn pẹ́ kó o pòwe lásán, wàhálà lónìí lọ́dọ̀ Sani kó o pòwe.
Wọ́n káwọn entertain kan jó.
That is why àwọn èèyàn kan ti rate wọn pé entertainer ni wọ́n. Adéwò nígbà tá a rẹ̀ ń ṣe gbogbo nǹkan níwò, a ti lọ jẹun, a ti lọ ṣe kíní kan pẹ̀tọ́ nílùú òde, ọwọ́ Aláàjì dẹ̀ nílùú wà. A dẹ̀ ti fọkàn sí pé tí ò bá ti bá ní Miliki Sports, á bá wa lọ́hùn. A dẹ̀ ní àwọn aláàjì láwọn ọ̀rẹ́ gan tó jẹ́ pé àmì wà nù wọn, gbogbo oríṣiríṣi àwọn ọ̀rẹ́ tó lè gbé wọn wá, àwọn ti fọkàn sí. Nígbà tó di bí aago 11 lálẹ́ tó ti ní ká wá bẹ̀rẹ̀, kọ̀mọ́dà kan ní, "Wá wá wá wá, alàgbà, kí làgbà yẹn fún náà?" Mo ní, "Ah, ìlú náà ni ààrí Mutiu. What are you going to do now?" Torí Yorùbá kan, English kan.
English rẹ, okay, Yorùbá kan,
English pepper ni. Tó bá dé ń bínú, wọ́n lè ní, "I'm the boss of the business." Àwọn afasọ̀kọ̀sọ̀.
Kọ̀mọ́dà máa pè yín lórí.
Àbí ìparọ́ mọ́ wọn.
Ẹ mọ̀ pé ẹ parọ́.
I'm Chief Commander Ebenezer Obey by name, Ọlásùpọ̀ rẹ̀ blẹ́kùnmalẹ̀ àti fásitì. Wọ́n ti ń bínú nìyẹn. Ẹ má don't go there. Kò sí tó fẹ́ sọ ńgbà ẹ̀ kó máa wọlé.
I am Chief Commander Ebenezer Obey.
Chief Commander Ebenezer Obey Ọlásùpọ̀ rẹ̀ blẹ́kùn by name.
By name.
So ọba ní, "Okay, I want you to prove that you are a musician, you are a talking drummer this night." Kí ni mo fẹ́ ṣe sá? Mo ti ní kí n máa dọ̀bálẹ̀, ó fà mí sókè wá, ìyẹn kọ́ la fẹ́ jẹ pé àní kò lọ wá ìlú àrímùtíù tó adẹ̀gbà ẹ́. Alẹ́ ọjọ́ yìí náà ṣe mọ̀ kán gbà mí láti gbé ọdún bíi mélòó kan tó ti gbà mí.
Ẹ kò tí sí need fún yín mọ́ kì principal.
Torí wọn ní sọ̀rọ̀ gbogbo ohun tí Alájí a máa ti máa play ní ó lè Jago 2 òru tàbágo 12 lóru.
Wọ́n
Wọ́n ṣe máa dé, wọ́n wà lọ́dún fálíkò, wọ́n ṣe máa dé. Àwa tá a wà bẹ̀, ìlú dẹ̀ wà, a gbọ́dọ̀ lùlù.
Ọjọ́ tí wọ́n ti kólú yẹn dé.
Ah, irọ́, èmi wà nínú mọ́tò, èmi wà tó jẹ́ pé mo rí rántí ọjọ́ tí mi ò play ní Miliki Sport. Ìgbà tí mi ò dẹ̀ play, mo ṣe báyìí ni òru dẹ̀ mú mi lọ. Aláàjì dẹ̀ wá síbi chair tí mo sùn, tí mo lu àjókòó sí yẹn. Àṣẹ aláàjì, àṣẹ kọ̀mádà rí wọn, wọ́n dẹ̀ fẹsẹ̀, wọ́n kàn fẹsẹ̀ ti chair yẹn. Bí mi ṣe ṣubú ní ẹ̀ ń bá forí gbálẹ̀, ẹ̀jẹ̀ bá ń sàn. Aláàjì kọ̀mádà ló wá ń sọ fún Mutiu, ó ṣe yẹn ọ̀gá ṣé kó má bẹ̀rẹ̀ àkíyò, kí ló ṣẹlẹ̀, kí ló dé gangan? Ó ní ẹ ọmọ tí yóò ní mo rí ẹ nígbà tó ti ṣe àyẹn, ṣé bẹ́ẹ̀ gbẹ stage lẹ́jọ́ wà, èmi dẹ̀ wà wájú, ìwọ wà báyìí, ọmọ yẹn wọ́n náà wà lẹ́yìn yẹn, kó dáa kó dá báyìí. Wọ́n bá gbé mi lọ sọ́sìpìtì, lọ́lọ́ stitch ojú mi.
Wọ́n stitch ẹ̀, ó ní láti ṣe pé cut ẹ̀ deep gan.
Ẹ bá tiẹ̀ rí ẹ.
Ó sì wà ń bẹ̀ gan.
Mo sọ fún yín pé ìyá pọ̀ ní ìwòwò la bá wà lù lọ, ká tó wá wà lù lọ, àwọn bọ́ọ̀sì kan wà lẹ́yìn agbo, wọ́n máa bá a káàkiri. Ó ti kúrú sí i, wọ́ọ̀bù náà máa ń pè, ó máa wá látàbẹ́kúta, wọ́ọ̀bù àdìo la máa ń pè, ó máa wá látàbẹ́kúta. Ẹni wùyà tá a bá ti fẹ́ pè, ó máa ṣe bàbá sàfáwọ̀ olówó yẹn. So òun dẹ̀ mú gbó wọ́ọ̀bù àdìo wà ń bì. Kọ̀mádà tí ní ẹ lọ, o gbúdọ̀ wá ìlú lálẹ́ yìí, a lè gbúdọ̀ lo ìlú, kò sí ọgbọ́n tá a fẹ́ ta sí i, a gbúdọ̀ lo ìlú lálẹ́ yìí. Mo ní ah, mo ní ẹ sísà, aláàjì máa tó dé, what's wrong with you? Ṣé bá ń gbà yín síbí láti wá ṣẹ́ ni? Kí ló kẹ́ ẹ̀ aláàrí ènìyàn tó ń sọ pé kìnnì kan bàtà ṣe gbéra nìyẹn.
N bá pe wọ́bù yẹn, ilé o, wọ́bù wọ́bù ilé rẹ̀, òun dẹ̀ wà lẹ́yìn kiri, òun fẹ́ wọlé. Àwọn tó pè wá, wọn ì jẹ́ kó wọlé bẹ̀tẹ̀. Ó ti believe pé tóun bá lè lọ bá wa gba ìlú yẹn, wọ́n á wọlé. Ló bá ní ó bá òun fúnra rẹ̀ ló wá pé kan náà àwọn boys tó jọ ń gbó tó jọmọ Ìwó ń bẹ̀ bí security kan ṣáá fúnra wọn. Ẹ ò bá àwọn múgbó yẹn, wọn amúra wọn wá ní wà á ní ìdí gangan gangan tó bá dún gan.
Ṣé ọmọ onílù tó fi mọ nǹkan tó dùn?
Ṣé ó mọ̀ bá ṣe ń lù tó dùn gan bẹ̀ tó ẹ mọ̀ pé oríṣiríṣi èdè ló ń bẹ lẹ́nu àwọn bíbù yẹn. Wọ́n ní gángan tó bá dún gan torí àlàyé mi tó fẹ́ lù tó bá sọ̀pá sílù. Ìyẹn sàmú wa lọ adélé bàbá onílù, bàbá onílù bá láàní fọwọ́ kàn lù. Kí ló ṣẹlẹ̀? Ó láwọn onífújì kan ti wá tán, wá rẹ̀tì lọ́wọ́ òun tán, kó lu òun lọ tán, dá lu òun padà. Ẹ jọ̀ọ́ bàbá, a ti fẹ́ bẹ̀rẹ̀ ara mi èní ìmàkọ́ lù lé ní
Kẹ express ara yín lẹ́yìn.
Kẹ rẹ̀rẹ̀ àròlé ni bàbá bá ní rárá o, kinní kan ló bá ní. Mo ní bàbá, ẹ jọ̀ọ́, ọmọ nílùú ni mí. Wọ́n lọ́mọ bo ni ẹ? Wọ́n mo ní ọmọ Òkè Ìmẹ̀sí ni mí, bàbá mi dẹ̀ ti play ẹ̀fẹ́ ní bàbá ẹ́. Ó ní kí n repeat ẹ̀, ta ló dárúkọ yẹn? Mo ní Adélékè Àkànbí ni bàbá mi. Ṣé tó lùlù fún Adélékè àrẹ? Mo ní bẹ́ẹ̀ ni.
So bàbá yín lù fàdélékè àrẹ mú rí?
Nílò ọ̀rọ̀ wò bẹ́ẹ̀. Ló bá ní kí gbé òkè, bó bá jẹ́ lọ́lọ́ pa, bó sì jẹ́ òótọ́, gbélù kankan lù ú. Ó ṣe ìlú yẹn, ó ṣe sílẹ̀ rẹpẹtẹ. Mi ìgbé gángan, ìyáàlù ni mo gbé kán lè mọ̀ pé ọmọ, because ọmọ ẹni tó bá lóun nílù tó jọ́ ọmọ nílù tí ó lè lù yáàlù, ó kọ lórí èrèfé ni. Bá gbé ìyáàlù yẹn tó dún bẹ́ẹ̀, mo túlẹ̀, mo ó kọ́ ti ń wò mí wò mí. Bàbá yẹn fún mi lọ́pàá kan. Ọ̀pá ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n tó jọ rẹpẹtẹ bàbá mi tó sáìsì ìlú rẹ̀ bákan. Ọmọ nílùú ni ọlọ́ọ̀tọ́, ọmọ Àkànbí ni ọlọ́ọ̀tọ́, bàbá rẹ̀ ń lu yátì. Ìlú mélòó lọ fẹ́? Mo ní bàbá, ẹ fún mi bí mẹ́rin. Èlò náà rẹ̀ tì ló ń gbẹ 50 50 kọ́bọ̀, iye ₦50.
50 kọ́bọ̀.
50 kọ́bọ̀. Nígbà yẹn wọ́n bá fún mi nílùú mẹ́rin. Ṣé nígbà tá a máa dé ọ̀hún, mo kó gángan bí eléyìí, bí irú eléyìí mẹ́rin. Àwa ó wá jẹ́ tú àpapọ̀ ẹ̀ jẹ́ ṣé mo pé méjì, 50 kọ́bọ̀ méjì, ó jẹ́ ₦1.
₦2.
Gbogbo ẹ̀ ₦2. Bàbá kọlù dé débi tá a fẹ́ play, mo kó méjì fún ẹni tó ń jẹ́ kó wọlé tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Èkó náà kọ wọlé.
Kó náà lè kó wọlé, tó làjọ fi wọlé, torí bàbá yẹn tó invite wa, Ògúndòyìn yẹn, ó láwọn èèyàn gan lọ́yọ̀ọ́ lọ gbogbo Èkó, gbogbo ló kó wọn wá síbẹ̀. Tìyẹn náà ti mọ̀ kó máa rówó àwọn kọ́sọ́mà gidi ló wá bẹ̀. Ṣé nígbà tí mi gbàlù tí mo túlù yẹn tẹ́ ti ṣe microphone sílẹ̀ ńbẹ̀, mo tún pe bọ̀dá Jímọ̀. Mo ní bọ̀dá Jímọ̀, ẹ bá mi sẹ́ẹ̀tì kìíní yẹn dáadáa. Ah, má wọ̀rí sí mi torí mo tàlàjì máa fojú mi níbẹ̀ tí inú wọn dùn ní sáàtì ẹ̀rọ wà lùlù. Ṣé ńgbà tí Ṣẹ́gun Awẹ́sì wà mẹ́ o? Ńgbà yẹn náà tí mo gbé Ṣẹ́gun Ayé ló máa ń pè mí ní Jabadu.
Jabadu.
Jabadu ló máa ń pè mí. Wọ́n á ní mo jọ ẹni tó jẹ́ Jabadu flagel master. Tí bá ti lù á ní Jabadu. So tí mo kìlì wọ́n lẹ̀ báyìí, ọ̀gá bojú wẹ̀yìn, ó rò pé Aláàjì ti dé ni. Gbogbo tóun ti lù ṣáájú, àdúrà fáwọn tó ń sọ̀rọ̀ wa lẹ́yìn o, Èdùmàrè. Nígbà tá Aláàjì máa play ń bẹ́ wọn ní bó bá kú kò gbọ́dọ̀ dún ní ẹni tá à ń fẹ́ rè fún tí ń fẹ́ kà á fún ni. Èmi náà fi sí bó ṣe fi sí. Aláàjì kọ̀mọ́dà bojú ẹ̀yìn pé ah, àbí mo ti dé ni. Nígbà tí wọ́n á fẹ́ announce pé chairman, chair lady kankan kan stop by, kọ̀mọ́dà wa pe meeting pé your time, okay, as from now, sórí ìlú yẹn mẹ́rin tó lọ rà wá yẹn, keep it for yourself. Tá a bá ti dẹ́kọ̀, èló ni bàbá yẹn pé? Mo ní mi tí ì sọ iye tí mi mọ bẹ̀tẹ̀ náà sọ iye tán. Ṣé mẹ́rẹ̀ẹ̀rin la fẹ́ báyìí? Wọ́n wá ní mẹ́rẹ̀ẹ̀rin mo fẹ́ fún ara ẹ̀. Tálájì ò bá ti, tí o bá ti ń bọ̀ láti ilé, máa kó dání. Tálájì ò bá ti, tí o bá tètè dé, máa túlù lẹ́kọ̀ọ́, máa lù lọ́n tiẹ̀. Tó bá lè ti dé, kó dìde fún. Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
So perpetual late comer làwọn máa ń pẹ́ dé show.
Aláàjì máa pẹ́ o, bẹ́ẹ̀ dé mọ́lẹ̀ ajá ọ máa pẹ́ o. Aláàjì máa Commander kẹ̀lẹ́rẹ́ kò sí, wọ́n ti, mo rò pé wọ́n ti sọ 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 káwọn tó join gan pàápàá.
So obviously Alhaji ò fẹ́ yín nínú band. Kí wàá ní kí ni reaction wọn nígbà tó wọn wá rí pé yín lè play jẹ́ wọn kọ́kọ́ wá ní sísọ yẹn rárá o?
Wọn ò wá. Àwọn afẹ́ play ní City Hall again, èmi ti ń play.
Ní weekend yẹn náà àbí?
Ní weekend ẹ no, the other weekend.
Weekend, okay.
Wá jọjọ Friday, Alhaji tó pẹ́, èmi tí wàá ń play.
But wọ́n gbọ́ pé yín lè play.
Wọ́n á ti mọ̀ pé mo play ní líwo yẹn.
Ok, wọn ò dẹ̀ torí ètètè dé.
Àwọn wọ́n ti mọ̀ pé àwọn ni, but commander ti ń fojú inú wá bí nǹkan ṣe máa rí, because àwọn èèyàn ti ń complain lórí music wa pé tó bá lọ sọ́dọ̀ commander, ó máa sùn ní. Wọ́n á lọ sísàn ní Wakeman Street ńbẹ, ẹjọ́ títí àárọ̀ ọjọ́ kejì ni. Tó gbogbo àwọn yìí náà ló ń fa ìfàsẹ́yìn fún band. Bẹ̀tí nígbà tí commander rẹ̀ ti gbà wá, tó ti mọ irú nǹkan tá a lè ṣe, ló ti ń wá ọgbọ́n. Ọkàn pè mí ni pé, "Simoni, mo tí ò tí dé, ó yá, let's play." And then play lọ and play lọ, want to stop. Alhaji ti wá dé. Ṣé ń gbà tá Alhaji ti ń bọ̀, tí mo ti rí Alhaji tó ń bọ̀ lọ́ọ̀kan, torí ó ní àwọn security ah.
Alhaji náà ní security team.
Ah, popular gan, àwọn èèyàn mọ̀
Wọn kì í dárìn.
Alhaji lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ ni o, kì í ṣe àwọn ọmọ ṣe ògùn tẹ̀. Àwọn àmì wà nù wọn oríṣiríṣi, gbogbo àbákíyàrí, gbogbo àmúmọ̀ ta ló fẹ́ gbóná wọ àwọn yẹn lọ́dẹ̀ jọ wà ní sẹ́ẹ̀tì pọ́n jọ mú nǹkan tó bẹ́ẹ̀ mi ti rí Alhaji tó ń bọ̀ báyìí. Mo wá ní kí n dìde, commander ní má dìde, kí n dìde, commander ní kí n má dìde, kí n máa play. Ìgbà tó wá di pé bóyá mo ṣáà dìde, mo fi style dìde ń tèmi, Alhaji ti bọ́, ó ti múlù ẹ̀, ó ti gbé, ó ti túlẹ̀, ó ti ṣe. Alhaji bá kìlù mọ́lẹ̀, ló bá bẹ̀rẹ̀ sí ní.
Mic mélòó náà set rẹ̀?
Ẹyọ kan là ń lò, èmi as a back.
Ẹ̀yin wá sún fún wọn.
Mo kúrò ń bẹ̀. Mo fìlú lẹ̀, mo kúrò ń bẹ̀, àwọn bọ́ síbẹ̀, wọ́n ń play lọ.
Against the instruction commander.
Bẹ́ẹ̀ni. Commander ní kí n filẹ̀. Mo rẹ̀ mọ̀ pé èmi máa gbogbo ìgbà tí ìyá ti ń jẹ mi, tí mò ń lọ sí ilé ẹ̀ tó ń fi ìyà jẹ mi, tó ń ṣe bí ìdé ọ̀dọ̀ ẹ̀ kí n ṣàlàyé fún náà. Èmi mo mọ tí ojú mi máa rí tí n bá bọ́ sí àárín ìgboro. Ìwọ rèé, òun lo mọ́tò, ẹsẹ̀ mo fi rìn orí ìrìn náà tí àwọn abolúwẹ̀ ọ lè palúwẹ̀ dànù. Ah. Ó dáa kéèyàn fi ọgbọ́n ṣe nǹkan. So gbogbo nǹkan láyé, ọgbọ́n ni ó yẹ kéèyàn máa lo.
Ọpọlọ.
Èmi wá dìde, ìlù tí Aláàjì ń lù, òwe ló fi ń pa sí commander. Gbà tó máa ó kàn ní kó tó dìgì burúkú, ọ̀gẹ̀dẹ̀ lówó kòkó yè, kó tó dìgì burúkú. Commander náà ní pé bẹ́ẹ̀ lẹ́nu commander dáhùn lórí pé orí pípé la fi ṣiṣẹ́ orí kíní kan ọ ṣàn kọ iṣẹ́ kíní
Tí Alhaji bá lùlù, commander fi orin Wọ́n ṣe ń compose àwọn yẹn.
àforí dà ló. Àwọn méjì nígbà tó ti ní pé commander ló gbà mí láàyè láti play. Ó fẹ́ tó lẹ̀ ní kí n má dìde, tó dẹ̀ rí mọ̀ pé commander ní kí n má dìde, tèmi dìde. So òwe làlájì fi ń dà lóhùn pé èmi.
But commander náà jẹ́ kó tutù.
Wà, commander ò jẹ́ kó tutù pé wọ́n dà máa wọ Adéwálé Adégbèsán, kíní kan kíní kan, ẹ̀yìn ọ̀gẹ̀dẹ̀, kámúra sí ẹ̀, kámúra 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 ọ̀rẹ́ o, ọjọ́ ayé lọ, kámúra òwúrọ̀ wà.
So àwọn yẹn rò pé àwọn náà kọrin
Wà, ó dá ní onílù lówó ni. Tó ó dé stage kan, commander wa ní ká stop. Àwa stop, wọn á kú wa lọ sẹ́yìn kan, wọn á gbowó gbá, wọn pa, wọn gbowó ẹ̀, kí ló ń pè é, àwọn tó àwọn chairman kìíní kan fẹ́ gbà ìyẹn náà ṣe lọ́wọ́ ní. Commander wa ní as from today, àwa bọ́ sẹ́yìn kìíní, "Mutiu, I appreciate you, but as from today, Simoni bá play, ìwọ náà play. Either tó bá tètè dé, kò sọ fún pé o máa ń léètì o, tí ẹ wo àwọn kiri ẹ, tó bá tètè dé, Simoni á máa play lọ, kò dẹ̀ ní dìde until tá a bá fẹ́
change.
Tá a bá lè change òun láti jókòó dàárọ̀ láti.
Tó o bá tètè dé ni o.
Tó bá tètè dé ni o. Tó o bá tètè dé, likely kò má play throughout ìjọ, because a bá stop, because ó ń disturb. Mo dẹ̀ ti gbọ́ nú recording, mo ti gbọ́ nú àká ẹ̀ kíní yẹn, ó máa tó bí ìṣẹ́jú 2 3 Kẹtùsẹ̀ balance ṣé mo pọ́wọ́ tiẹ̀ yàtọ̀ sọ́wọ́ ọmọ yẹn. So wọ́n á tún máa pẹ́ ọ̀rọ̀ yẹn sọ. Iṣẹ́ kan sọ pé o ti pẹ́, tó bá ti pẹ́ o ní sẹ́jọ́ yẹn kiri kan kọ̀mọ́dà lo. Mo fi sọ fún yín pé ó máa èèyàn bá ti yẹ wọ́ kòtò, ó máa Kó tó bínú, ah!
A máa gẹ̀.
Ọ̀sùn ẹ̀ á ti ga tó mi jẹ́ kí tèmi ó tó bẹ́ẹ̀ kí n tó fi báńdì lẹ̀, because ó lè jẹ́ ọdún 10, ó lè.
Ṣé ó tó stage kan tẹ́yìn náà bẹ̀rẹ̀ sí pẹ́?
Tí mo bẹ̀rẹ̀
Tẹ́yìn náà bẹ̀rẹ̀ sí pẹ́ dé.
Ẹ̀mí mi pẹ́ rí. Tí n bá lọ sílé kí n tó fi orí stage lẹ̀, kọ̀mọ́dà sì wà láyé, ẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀. Tán bá rí mi lórí stage, wọn á ní kán wá mi. Tán bá ti fẹ́ bẹ̀rẹ̀ tàbí ah, wọn á ní Simoni ò dẹ̀ kí n pẹ́ o, ẹ̀ ń láti wá. Ó dẹ̀ mọ́ mi lára títí dé London. Àwọn tí mò ń bá play London wọn á ní, ah, bàbá ò dẹ̀ kí n létí. Mo prefer tán bá sọ iye aago fún wa, olùmọ̀ máa target is like you give me.
Ẹ má sọ yẹn sí, ẹ má sọ yẹn.
Ó ti mẹ́mi lára, so mo prefer kí n débẹ̀ ní ẹ bá pè kan láago 3, màá ti débẹ̀ ní 2:30. Màá máa wá bì kan, ṣé mi dẹ̀ máa mú nǹkan, máa ti rí wine or any like stout, màá dọ̀ àjókòó síbi kan, màá dẹ̀ máa mú nǹkan mi lọ. Kì í ṣe pé kẹ́ máa ní bàbá kan ló pẹ́ ẹ, bàbá ti lórí lọ láyé láyé títí di bí wọ́n ṣe bá yín sọ yìí tó wọ́n mọ̀ mí pé mi ò kí ń late.
So bẹ́ẹ̀ ṣe join Inter-Reformers nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ní party Ìwó yẹn, ṣé Aláàjì wọn kò fún yín?
Ẹ̀mí ò mọ gbogbo nǹkan, àwọn ṣe gbogbo nǹkan láàrin ara wọn àti rẹ̀.
Ẹ ṣe ìgbò ṣe ọjọ́ yẹn?
Àti Foundation member, pákà ní mi.
This pàpà pé ẹ ti gun stage.
A ní gbogbo nǹkan tó ń ṣe fún wa ńgbà yẹn, àwọn àgbàlagbà yẹn ni, because a ní manager, a ní admin, a ní kinní kan, ó yẹ ẹ accountant.
So band commander wa organized gan.
Aláwọn gbà bá gba owó tán, àwọn kan ló máa lọ sí charge wọn, àwọn kan ló máa gbé lọ sí báǹkì, àwọn ló máa ṣe tó. Kò sí nǹkan tá a mọ̀ more than 10 years gan, kò sí àwọn mọ̀ kákàndé bẹ́ẹ̀ ká lọ gbowó ni iye bá fi lé wa lọ́wọ́ náà làwọn.
Ṣé salary lẹ́ ń gbàngbà yẹn àbí per show?
Ìgbà tó wà àní salary là ń gbà nígbà tá a wá di pé à ń play lórí stage gan, ṣé àlà ń gbà ó dé àdẹ̀ wà ní percentage tó yẹ pé band níye tó máa gbà, commander níye tó máa gbà, tó tiwa tá a bá pín iye tó bá kọ oníkálukú ni. Mo ti rọ́jọ́ tó yẹ pé tí mo ti gba £10 àbí ₦10, wọ́n fi sínú, wọ́n máa fi owó oníkálukú sínú àpò àtọ́jú nígbà bá ti yọ owó mọ́tò, wọ́n yọ owó gbá, wọ́n yọ owó instrument, wọ́n yọ owó àpò, tó bá kù lẹ́nà là máa pín. Tó kò dẹ̀ sẹ́ni tó bẹ̀ láti lọ béèrè pé bóun náà ṣe ṣe, because àwọn mọ́níjà ti wà ń bẹ̀. O ò nídìí láti lọ béèrè nǹkan tó bá rú ẹ lójú, láìpẹ́ kó béèrè lọ́wọ́ mọ́níjà tàbí kó lọ sọ́wọ́ kó béèrè, ah, pawó lánàá kan ó tiẹ̀ tó bẹ́ẹ̀ ni. Ah, ó tó bẹ́ẹ̀ o láti lọ béèrè pé ẹ pawó ẹ mo iye báyìí náà wá fún mi. Wọ́n máa ti fún ẹ náà ní because ó wà well organized lójú tiwọn, tí ó dẹ̀ wà well organized pẹ̀lú àwọn, but kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ náà. Ẹni tó bá dẹ̀ sọ̀rọ̀, ẹni wọ́n bá forí ẹ̀ pàgbọ́n ni kò ní jẹ́ ń bẹ̀. Bọ́rọ̀.
Ṣé Ṣẹ́gun Awẹ́ sọ̀rọ̀ ńgbà yẹn?
Ṣẹ́gun Awẹ́.
Àbọ̀tọ̀ nìkan táwọn jà fún.
Iṣẹ́ rí tán jà fún, èmi ò mọ tí wọ́n jà fún lọ títí, torí oníkálukú ló ń defend ara ẹ̀ bẹ́ẹ̀. Tọrọ bí Ṣẹ́gun ṣe sọ̀rọ̀, iṣẹ́ tó ti ṣe, àbí ìgbà tá Ṣẹ́gun ń lo 200 L, ẹsẹ̀ mo fi ń rìn náà, mi ò lo mọ́tò. Gbogbo ìgbà tí wọ́n dẹ̀ fi lo mọ́tò, èmi ò lo mọ́tò.
Fún ọ, ẹ̀yin ò gba mọ́tò mẹ́rin?
Mi ò gba mọ́tò rárá. Even gan, mo tún ra mọ́tò. Commander mọ̀ pé mi ni commander wà ń di mọ́tò yẹn báyìí. Mo lẹ gbogbo sticker mọ́, sticker orí òbí la máa ń lẹ, àwọn band boys máa ń lẹ̀ mọ́ mọ́tò wọn. 504 SR mo lọ gbà ní possess. Àwọn kan ló put mi sí pé àyíbádé rà tẹ bá mi tẹ wá tí kún sí taxi ńgbà yẹn, Lagos State kínní. Commander dẹ́gbẹ́ mọ́tò yẹn pé ó ní, "You see, ẹ wo mọ́tò yẹ, wo orí òbí ló wà níbí." Tí wọ́n bá lọ fi mọ́tò jalè báyìí tàbí wọ́n fi lọ ṣe ohunkóhun torí òbí wà ń bẹ̀ ń sìn wá ní Ebenezer Obey, band Ebenezer Obey ló ṣe kínní. Ìgbà tẹ́mi dẹ̀ máa wá, ẹ wo, ẹ má tẹ̀ já lọ. Ìgbà tẹ́mi máa wá kó wọn jẹ́ kán mọ̀ pé mọ́tò mi ni o kínní, èmi mo mi pilẹ̀pilẹ̀ sọ fún wọn gan. Bàbá Tájù Vasco da Gama tí wọ́n sì wà ní irọ́ ọ̀sìn, àwọn ni mo sọ fún bàbá yẹn wá gbàdúrà sí mọ́tò yìí o.
Pé commander, wọ́n ní commander rẹ̀ ti sọ̀rọ̀ gan ní mọ́tò rẹ̀ òkè nílò ọmọ ní bí mo bó ṣe fẹ́ sọ fún wọn because wọn rà fíìmù ẹ ṣe wọn pé ojú wa lẹsẹ̀ ló 120 wa ojú wa lẹ nígbà tó a dẹ̀ retí títí nígbà tó kan nígbà tó àkàrà dé akáyín lóde gbogbo Kí làwọn fẹ́ ṣe?
Lóde egun.
So àwọn náà Ọlọ́run ló ṣe eléyìí, ṣùgbọ́n a ṣì wà ní band ẹ gbàdúrà. Mọ́tò yẹn ni mo fi gbé commander lọ sí. Wọ́n ti sọ̀rọ̀ yíyá ẹ̀ náà sọ pé commander ò gbọdọ̀ gun mọ́tò, gbogbo mọ́tò tó ní kó má lò kankan nú ẹ̀.
Kí ló dé? Àwọn aládùúrà rẹ̀?
Àwọn aládùúrà ló sọ fún gẹ́gẹ́ bọ́n ti sọ fáwa. Ok, inú bọ́ọ̀sì ni wọ́n wọ̀ wá tó jẹ́ pé wọ́n ròyìn nínú mọ́tò ọ̀dọ̀ tèmi pé ah, ẹ̀yin bọ́ọ̀sì ẹ̀ try o. Tí wọ́n bá ti gbé àwọn ẹlòmíín kan lè pariwo látẹ̀yìn tí ò mọ lára tá tí ó ti sùn. Akọ̀lẹ́ tajigiri ni pé kí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Wọ́n ti wọ́n mú lu ẹ̀ ní.
Ọdún wo ló ní wọn lórí?
Wọ́n ti wọ́n mú lu ẹ̀ ní ẹ̀ because ẹ̀yin máa dá para máa ṣe.
Àwọn Everybody ẹ̀kọ́ ẹ̀ akọ̀lẹ́ lè gbé orí yé màlẹ́ o.
Ẹ ti gbàgbé pé kọ́mọdá wà ní bọ́ọ̀sì.
Ìgbà tó ní gomẹ́sì ẹ̀ ebi ìkùrà wà náà. Ó lè pé wa torí àti di group òun ni ò mọ́ lára. Nígbà tá a wá ṣe tán, a wá play fún Ògúnmádé Davis ní Ẹ̀fọn Àlàyé yíyá ẹ̀ràn joyè. Bàbá kọ̀mọ́dà ẹ̀ òun fẹ́ lọ kíní kan pé àwọn pípù yẹn wọ́n jẹ́ kó ń sùn, wọ́n jẹ́ kó ń ṣe gbá. Mo ní ẹ̀sìkìsà, ẹ jẹ́ kí ẹ ti wá wọ mọ́tò ilé ibi tó fi mọ̀ pé mọ́tò mi nìyẹn. Ẹ ti wá wọ mọ́tò ilé mọ́tò mi náà nílé. Ah, ayélabó, mo ní bẹ́ẹ̀ sà, mọ́tò mi nílé. Mọ́tò yẹn la fi gbé kọ̀mádà lọ sẹ́fọ̀n àlàyé. Ìgbà tí mo fẹ́ gbé bàbá mi padà lọ, mo wá lọ gbé bàbá mi wá láti ilé kó tiẹ̀ fojú rí ẹni tí mò ń bá ṣiṣẹ́ torí kò ó kàn máa ń ọjọ́ náà lọ́wọ́ ni mò ń lù lọ́wọ́, mo ti ń lù lọ́wọ́ ni bàbá mi wá gbà lọ́wọ́ mi pé bí ṣe ń pò yẹn bẹ́ẹ̀ kọ́ ló ṣe yẹ kí n Bẹ́ẹ̀ ni kọ̀mọ́dà wa wẹ̀yìn ta ni bàbá yìí?
Àwọn tún bàbá tún correct lórí stage commander.
Mọ́níjà akọ́lọ́kọ́rọ́ di bọ̀dà kẹ́sítà, mọ́níjà wa lórí bàbá Símọ́nì nìyẹn. Ah, wọ́n náà ẹ pẹ́ sà, wọ́n ṣàrímọ̀ pé wọ́n lùlù ẹ lẹ́yìn wọ́n lórí microphone tí mò ń lò náà ti gbà lọ́wọ́ mi. So bàtà lè fẹ́ lọ, màdà fún wọn lówó, wọ́n á fi mọ́tò yẹn gbé bàbá mi padà lọ sí Òkè Mẹ́sì láti Ẹ̀fọ̀n Aláyè sókè Mẹ́sì, kò jìnnà síra wọn. Dráìvà yẹn ṣẹ̀ṣẹ̀ wá padà wá, mọ́tò tèmi yẹn gan-an gbé kọ̀mọ́dà padà wá sí Èkó.
Èkó.
Nígbà yẹn, so torí àwọn ò mọ̀, but wọ́n lè di mọ́tò wọn sọ̀rọ̀ torí kó ó yà wọ́n lẹ́nu ó bẹ̀tẹ̀ mi ò kí nǹkan kí n pa gbogbo ẹ̀ pọ̀, kò sí nǹkan tí mo rí bẹ̀ torí tó wù mí lọ́lọ́run ṣe fún mi bẹ̀, mi dẹ̀ ever complain.
Ẹ̀ẹ́dẹ̀ kìdẹ́ ṣe pé ẹ̀kọ́ application wọlé.
Bí mo ṣe wọlé, mo sọ fún wọn mi kọ application. Ọjọ́ tí mo débẹ̀ tán ní kí n play, tí mo ti play tán láwọn láìkẹ̀ àtọ́jú ẹ̀ náà láti mú láì.
Rẹ́kọ̀dù lẹ kọ́kọ́ ṣe pẹ̀lú wọn?
Àwọn títí ìbá ṣe rẹ́kọ̀dù Múrítàlá yẹn náà.
76 ní Muritala.
Bẹ́ẹ̀ni.
75 lẹ dọ́dọ̀ commander.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀fọ́dún 3 ṣe pàkà. So
Lẹ́yìn bí mo ti ṣe rẹ́kọ̀dù Múrítàlá yẹn, mi ò ṣe kankan mọ́.
Ẹ̀sìn park náà.
Ah. Ó lẹ́nu.
Kí ló tẹ ṣe? Wáyé tẹ ṣe, àmì báwo lẹ ṣe lùlù?
Kọ̀mádà kan fẹ́ gbọ́wọ́ mi ni.
Nínú rẹ́kọ̀dù yẹn.
Ó kàn fẹ́ mọ̀.
Side wo lẹ lùlù sí mbẹ̀?
Ọ̀rẹ́ mi mọ́mọ́ ẹ̀rọ ọ̀rẹ́ mi mọ́mọ́ báwọn yìí lájẹ ìlóró níbi ọmọ ṣe ènìyàn bóyá bójúbúkà àwọn hùwà ìkà ọ̀sán.
Ká ẹ̀yẹn ní side rẹ̀.
Bóyá àbáyẹ tàbí pé ká tó bẹ̀rẹ̀ torí òdìkejì rẹ́kọ̀dù ni ká tó bẹ̀rẹ̀ ohunkóhun ṣẹ́ o. Kì í ṣe rẹ́kọ̀dù yẹn màá rántí òdìkejì rẹ́kọ̀dù yẹn ni ọ̀nà Ẹ̀gbádò làwọn lọ ilé òrò. Ìgbẹ́ni kọ̀mọ́dà ti kọ sọ̀rẹ́ mi sọ̀rẹ́ ìwọ̀n lásòkún ọ̀rẹ́ mọ̀ ọ̀rẹ́ ayé yìí fúngbà. That's my first record. Ẹ̀tí mi mọ title record yẹn mọ́ ló ti pẹ́, but around 76 yẹn náà ni.
Ṣé yẹn kọ́ ni "There is no friend like Jesus"?
Jesus. Yes, record yẹn, ọ̀rẹ́ kan bẹ̀ tó fẹ́ wá, ó fẹ́ wá, ẹ̀mí mọ́ mo ti gbàgbé title record pọ̀.
Àwọn records tẹ̀ ṣe pẹ̀lú commander, Kí ni nǹkan tuntun tẹ́ ẹ mú wọ bẹ̀ tó yàtọ̀ sí nǹkan tí Alhaji Mutiu ti ń lò tẹ́lẹ̀?
First of all, nígbà tá Alhaji ń dá lùlù tó lùlù dáre jọ wà gan, wọn ò fẹ́ kí n báàkì wọn. Nígbà tó wá kan èmi, àwọn má instead àwọn méjì, àwọn márùn ni mo introduce.
Tẹ́ ẹ mú wọlé.
Bẹ́ẹ̀ni.
Tẹ́lẹ̀ jọ ń pè lẹ́ẹ̀kan náà.
Bẹ́ẹ̀ni.
As ìlú àbí wọ́n lu nǹkan míì?
Gángan bàtà, ìyáàlù àti àkọọdù àwọn ò ń lò.
Ṣé omele bàtà yẹn ṣẹ́yìn lẹ mú wọlé ni?
Bẹ́ẹ̀ni.
Àbí kọ́mọ̀ndà ló pè fún?
No, èmi mo mú wọlé. Mo sọ fún wọn ní commander rẹ̀ sọ pé tó bá dàrú pé èmi ló máa blame, because méjìlá ń lò tẹ́lẹ̀ báyìí tó fi dẹ́ márùn ní. Nígbà tẹ́ ti lè ní kí n lead, tẹ́ ti select àwọn tó máa play fún, tó jẹ́ pé mi máa lead idea tí mo ní, mo dẹ̀ máa jẹ́ kó improve. Commander ní ìgbà yẹn náà làwọn táwọn dé tán mú Sega wá, wọ́n mú táwọn wá, wọ́n mú ọ̀nkú Sami Fayose. Commander rẹ̀ pè mí, ó ní tí àwọn people kò rẹ̀ sẹ́ni tó gbọ́ Yorùbá ní gbogbo wọn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
At portal.
Kò gbọ́ Yorùbá is from Lake Chad.
Sami Fayose.
Is from Togo.
Togo. Sega Okay.
is from Ghana. Commander wa sọ fún mi pé àwọn táwọn kú kó wá yìí, because I want the music to, òun fẹ́ kí phrase yẹn kó òyìnbó pọ̀. A ní àwọn eré kan wọ́n fẹ́ mo lókè. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan tẹ́ bá fẹ́, èmi náà ní àwọn sàdídẹ̀ ti lò tó márùn-ún yẹn báyìí.
Okay. Báwo ló bàtà obìnrin
bàtà wà ń bẹ̀. Gbogbo nǹkan ní sàn nílò. Ó tún lo àwọn bẹ̀m̀bẹ̀ tó ń lò oríṣiríṣi àwọn yẹn, á tún lo ṣẹ̀kẹ̀rẹ̀ ńlá because wọ́n máa lọ sí tọ̀ gan. So àwọn nǹkan tó lè ju àwọn òyìnbó lójú lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn nìsàn ní máa kó kún. Ó lè jẹ́ pé àwọn bí tó ń àwọn bí gbókúgbókú yẹn, ó lè jẹ́ pé àwọn ló máa kọ́kọ́ wọlé sórí stage lọ́kàn wọn máa lu bàbá oríṣiríṣi bẹ́ẹ̀. Àwọn ò ní. Èmi dẹ̀ máa ń lọ, máa lọ máa wò wọ́n ní ìfẹ́ mọ̀ pé máa kàn mí bẹ́ẹ̀ yẹn, máa lọ máa wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí stage yẹn pé ah.
Lọ́dọ̀ àwọn KSA àbí?
Yes, torí pé ọ̀rẹ́ mi wà mẹ́ Rasaki. Màá lọ gbogbo ó dẹ̀ irú àwọn nǹkan tó ń ṣe ń bẹ̀, ó jẹ́ kó fún ní free hand, ó lè play, ó play ẹ̀ because immediately tó ti gbàlè, tó ti bẹ̀rẹ̀ sí ní play, tálàjì ti kúrò ń bẹ̀, music ẹ̀ change. Èmi náà dẹ̀ fẹ́ kí tọ̀dọ̀ wá change. Gbà tí mo wá sọ fún commander pé ah, ń báyìí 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 báyìí, ó ní anyway, mo mú ní bàtà wá, which is òun náà wà lamẹ́ríkà ń sìn, ó sì lọ, ó ti lọ bí ọdún 2 3 ń sìn tó náà wà lamẹ́ríkà. Mo bá dúpẹ́ gan-an. Síkírù Adépọ̀jù.
Òkè yín lẹ́mú wọn débẹ̀.
Èmi mo wọn débẹ̀.
Àwọn nọ́mbà kì í.
Òun ló bá kì mí. Ó wà ní Auckland nísìn. Saminu náà, lẹ́yìn ìgbà tí Síkírù lọ ni mo pe Saminu, because Síkírù, Saminu náà bílẹ̀ Síkírù. Ẹ̀tí mo láìka ọwọ́ wọn lórí iṣẹ́ ìlú gan, wọ́n lùlù gan, wọ́n dẹ̀ mọ̀ nípa ẹ̀, torí ọ̀dọ̀ Sínà Peter ni mo ti gba Síkírù. So bàtà Àyànṣíjì, èmi mo gbà. Bánjí, Àyàn Bánjí, a máa ń pè ní Akílápá, èmi náà mo gbà. Accord, èmi náà mo gbà. Akeem, ó wà ní Germany sí àti tó bá ti wálé, Germany ló wà. Bàbá ọmọ ọba Agége ni máa fi ṣe ẹ̀yẹ tá a bá ti fẹ́ ṣe practice. Ọba Agége ńgbà yẹn tó jẹ́ bàbá tiẹ̀, òkè ni wọ́n ti máa mú ọ̀rọ̀ yẹn fọ́, á mú agolo, wọ́n á sọ látòkè sísàlẹ̀, ẹni bá fẹ́ pọnmi á di owó sínú agolo yẹn. Gbẹ̀rẹ́sẹ̀ máa sí ọmọ kan ti stand by bẹ́ẹ̀, gbẹ̀rẹ́sẹ̀ máa sí omi yẹn. Wọ́n bá ti ní owó nínú agolo yẹn, wọ́n á fà gòkè lẹ́ni wọ́n sì máa sí omi nísàlẹ̀. Màá wá ní Akeem ọmọ ọba tó tò mí lágége. Á ní, "Ah, bàbá ẹ bá ṣe báyìí, bàbá ẹ bá ṣe báyìí," gbogbo àwọn èèyàn bá gbọ́ bàbá Akeem ọmọ ọba tó tò mí lágége, òun náà ti kéńké kéńké, torí yẹ̀yẹ́ ló pọ̀ jù. Mo lè máa ń get fun lórí ìlú mi, kò sí tí mi ò lè fi ṣe ẹ̀yẹ́ lórí ìlú mi, because tó lè máa bá rídìmù tí mo ẹni tó bá gbọ́ lù ló máa mọ̀ nǹkan tí mo mean, because pé ká ṣe ẹ̀yẹ́ tí n bá rí nǹkan kan màá fi Ah, ó di dandan, màá ra mọ́yé tó jẹ́ pé bẹ́ẹ̀ tọ́gà ò tiẹ̀ mọ nǹkan kan pa ẹ̀.
Ẹ kírètì.
Nígbà míì ọ̀gá máa ń kò rẹ̀ sábà béèrè tí ò bá mọ̀.
Ọ̀ dẹ̀ ń complain.
Kò ní béèrè. So toró bá nǹkan tí Tó ń ṣe ó bá mu. So bí gbogbo ẹ ṣe lọ nìyẹn.
Because tá a bá sọ̀rọ̀ nípa Commander, à sọ̀rọ̀ nípa KSA, àwọn méjèèjì yẹn bíi Táíwò àti Kẹ́hìndé náà ni. Music KSA tó máa ń lu gángan wọn báàkì yẹn máa play rhythm, but lọ́dọ̀ Commander àwọn máa sábà fìlù sọ̀rọ̀. Ó jẹ́ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ fi máa ń sọ wípé music Commander kò wá entertaining, wípé tó bá fẹ́ gbọ́rọ̀ ọgbọ́n, gbọ́ ti Commander, but tó bá fẹ́ gbọ́ àlùjọ, gbọ́ ti KSA.
Ẹ àwọn èèyàn ti parí ọ̀rọ̀ yẹn níbẹ̀ yẹn. N kò jẹ́ pé ọ̀rọ̀ nìkan, ẹni tí ò bá lọ́pọlọ lè bá Commander play, because ọ̀rọ̀ ló máa sọ, ó máa fọ̀rọ̀ wérọ̀. Sọ̀nìyìnsì tó bá fẹ́ ṣe rẹ́kọ̀ lọ́la, á tún ní orin ohun tó ń kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, á tún bẹ̀rẹ̀ èpo orógbó ní èpo orógbó ní bàṣírí orógbó, ẹ̀pọ̀ obìnrin bàṣírí.
Wọ́n ti kọ́ yẹn ti pẹ́ wọn kọ́ mọ̀.
Ah, nígbà táwa ṣì wà lórí stage, mo rẹ̀ sí bíbẹ́ náà, èmi náà rẹ̀ ti kó lórí stage ń sìn pẹ̀lú Commander, á tún máa ó ti lé lọ́gbọ̀n ọdún náà. So kàn ní òkè à but kó lùlù káwọn èèyàn jó, but Commander máa rà gbére náà pé ó máa ń sọ òun fẹ́ kí record dà evergreen.
Ó lè rí bẹ́ẹ̀.
Ó lè rí bẹ́ẹ̀ because a máa jókòó a nítorí kíní yìí tá a bá ti ṣe tán lógún ọdún lé ní 30 ọdún lé ní, ó gbúdọ̀ wà bẹ́ẹ̀ kán dẹ̀ máa gbọ́ kó dàbí pàṣẹ ṣe é. A máa ń bọ́ra lẹ̀, a máa ṣe wàhálà gan. Kàn lè dédé Commander ò lè dédé lọ pé mo praise wọn lórí yẹn. Gbogbo ọ̀nà náà mo fi praise wọn because ẹni tí èèyàn bá bá ṣiṣẹ́, àìmọye èèyàn tó ti kú nù wa, àìmọye èèyàn, oníkálukú ló lógun ìdílé tiẹ̀.
Tó tẹ́jọ́ pàdé ń band.
Orí ọ̀gá ni gbogbo ẹ̀rẹ́ máa wà lọ́dọ̀ lágbájá, lọ́dọ̀ lágbájá lọ́wọ́ àbẹ̀ tí mo dúpẹ́, mo ṣàṣeyè tí ọmọ òkú, ìyàwó òkú, èmi náà wọ́ lẹ́nu, etí mi ò di tí mo fi kú òun bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Commander ṣe báyìí fún mi, Commander ṣe gbá fún mi, tó ní kálukú ń sọ tiẹ̀, tó ní kálukú oníkálukú náà lórí tiẹ̀ bẹ́ẹ̀ tí mo fẹ́ lọ́kàn ara mi, mo bá pàdé ń bẹ̀ nígbà tásìkò tó mo dẹ̀ kúrò ń bẹ̀.
Nǹkan tẹ́ fẹ́ràn ojú pé kẹ́ play pẹ̀lú wọn lọ.
Bẹ́ẹ̀ni.
So kẹ́ máa mú nǹkan bọ̀ ń bẹ̀ gan kò.
Ní tí ẹ mú nǹkan kan bọ̀ ni, kì í ṣe kékeré má mú nǹkan kan bọ̀. Èlò là ń gbà yẹn? Mi gba 1,000 rí lórí record náà, ₦1,000 nígbà yẹn, ìdí 80s ni mo sọ yìí. Nítorí bá fún wa la máa gbà bẹ́ẹ̀. Tinú mi dùn, ayé ti bẹ̀ mọ̀ mí. Even but ẹ mọ̀ pé mo tún padà sórí ọ̀rọ̀ ìyàwó mi. Ìdí iṣẹ́ yẹn ni mo ti travel tí mo ti mọ ìyàwó mi. Tọ́lọ́run dẹ̀ ṣe mí láàánú through ìyàwó mi. Tọ́lọ́run ṣe gbogbo nǹkan tí mo fẹ́ fún mi through ìyàwó mi. So òun ọba ìlú mi gan, ó yà lẹ́nu pé, "Ah, ìyàwó ẹ̀ ní." Mo níbẹ̀ ní sà. Ọjọ́ tí ọba mi, ọba ìlú wa, Òkè Mẹ́sì, ọlọ́jà òkè, tó rí ìyàwó mi báyìí, ó ní, "À, sáà náà dẹ̀ mọ̀ nípa àṣẹ̀ṣe dáadáa." Ó ní obìnrin yìí alálùbáríkà ni, yóò sì Òkè Mẹ́sì láǹfààní. Ìyẹn náà fún wa ọ̀nà funfun lóyè láti 2022. Wọ́n sì wá wò lọ́dún tó kọjá pé, ah, tó bá di 2024, ká lọ ṣe kí ni kó má dàbí, because àwọn ò ní fẹ́ mọ́. Ah, odidi ọba ìlú ló sọ pé ó mọ ohun tó rí lára ẹ̀ náà pé kó tó ṣe nǹkan bá ládẹ̀ fi lọ sóyè ní on the 20 of April of this year. Even gan àṣẹ̀dé ń sìn láti bí oyè yẹn, bóyá jẹta bí nǹkan, torí apẹ́pẹ́pẹ́ nílé gan. Ọba ó ní tíyàwó mi tẹ̀ ṣe àti pé kì í ṣe ọmọ Nàìjíríà ní apá kan. Kí lè ṣe ẹ̀yin olóyìnbó ṣe máa ń pè náà?
Half caste.
Half caste ẹ̀ rọ ọtún pè nìkan.
Ẹ ó tún ní nǹkan tó wọ́n ní ká má pè ní half caste mọ́.
Wọ́n
ní ká má pè ní bí a mixed kinní kan àbí Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, something like that.
mistress àbí. Bẹ́ẹ̀, torí bàbá ìyàwó mi Lebanese ni, tí ìlú yẹn ń jẹ́ Lebanon. Lórí ẹ̀ pé gbogbo wọn lówó ń lù yìí, àwọn tó ṣe kòkó ń lù yìí.
Àwọn ni.
Àwọn ló ń ṣe kí náà tó ń pè àwọn tá a fi ń pè wọn ní kọ̀rá. Àwọn à ń ju owó sí kíni bàbá wọn ṣàlówó ìlú náà lẹ̀ tó lọ sí gbogbo school tán lọ, wọ́n tún ṣe palà lọ sí UK. Ìdí ìlú tí mo ti wá ń lù lèmi náà ti dé UK tí mo ti kí ni mo wá kí ni.
So through Commander ẹ travel abroad.
Bẹ́ẹ̀ ni, ló pọ̀ pàápàá. Tí n bá ṣe lébìrà ń bí tàbí kí n ṣe kápẹ́ńtà, tí n máa ṣe gbogbo nǹkan, oníkálukú ló mọ̀ bó ṣe náwó ẹ̀. Alájì Tàmíyù pòwe, ó sọ̀rọ̀, ó ní kẹrù mọ́ra ẹ̀ lẹ́rú, kí wọ̀fà mọ́ra ẹ̀ ní wọ̀fà. Àwọn kan gbé sí other side pé ẹ Kinní kan ní kinní kan tó sọ̀rọ̀ dàmọ́ ní ẹ̀gbọ́ ẹ̀kan lùlù ní ẹ̀gbọ́ Yorùbá. Nígbà táwọn fẹ́ jà, wọ́n jàjà tiwọn torí wọ́n dára wọn lójú pé ọ̀gá ni wọ́n níbẹ̀. Sunny Adédè ó ṣe tó tọ́ fún wọn gbà yẹn. Nínú àwọn tó jọ jìjà yẹn gbà yẹn náà tó lọ padà bẹ̀bẹ̀ pé ẹ kinní kan owó ò padà bẹ̀bẹ̀. N tá a rí, n tá a mọ̀ ni. À ń tún sọ̀rọ̀ náà, à ń tún sọ gbogbo nǹkan náà, à ń sọ̀rọ̀ nípa àwọn onílù la sọ̀rọ̀ àwọn ẹ̀dẹ̀rú nítorí agbẹ̀yìnbẹ̀bọ̀ jẹ́ ní gbogbo àwa tá à ń lù.
Gbogbo ẹ̀ yọra yín bẹ̀.
Ní ìjọra àtẹ̀mí náà, èmi mo ẹni tó bá bá mi lò tó jọ mo nílùú lámọ̀ pé ohun tí mò ń sọ yìí, mò ń sòótọ́ ọ̀rọ̀ mi ìdẹ̀ kí mi ìhú níwà rí láyé mi. Gbogbo àwọn tí ò tí ibù Síkírù Adépọ̀jù tí mò ń sọ fún tẹ̀, wọ́n á rò pé ọmọ gbọ́ra ni mí, mi ò kí sọmọ gbọ́ra. Wọ́n á rò pé Èrúwà ni mí, kì í sọmọ Èrúwà. Wọ́n á rò pé Ìbàràpá méjèèjì ni mí, sọmọ Ìbàràpá rárá àtọ́ ẹtí. Gbogbo wọn ni mo bá ṣe pátá ìdí ìlú dàdẹ̀ ti pàdé. Bẹ̀tẹ̀ àwọn kan wà, wọ́n á sọ̀rọ̀ ohun tẹ́ bá sọ. Ẹwúrú ti Kúnlé ń sìn, ọmọlúàbí ni Kúnlé. Èèyàn bíi ti Kúnlé ń di ìlú wọ́pọ̀ torí kò ní jojú mẹ́ran. Ohun tó ẹ bá ṣe fún, ohun tó ẹ bá lè ṣe fún gbogbo ẹgbẹ́ kì í dájì. Kúnlé ò ń dájà, ìjà gbogbo èèyàn ló ń di tiẹ̀ pé ọ̀gá wa treat wa kò dáa, òun ni ó máa di ti Kúnlé. Even tó bá jẹ́ pé a wò dáadáa, ká wò dáadáa, kò yẹ kí Alhaji Wàsíù Àyìndé ó jẹ́ kó escalate tó bẹ́ẹ̀ yẹn, torí ó participate nínú iṣẹ́ Alhaji.
Ọ̀nà ṣiṣẹ́ gan.
Ah! Kúnlé ọmọ dáadáa ni o. Ilé ẹ̀ ni mo kọ́kọ́ dé sí nígbà tí mo lọ sí London 2020 sí 2023. Ilé ẹ̀ ni mo kọ́ dé sí.
Àbí 2003?
2003.
Okay.
Ilé tó wá sí tí ò padà wá tán ló sálẹ̀yìn wọn, kò sálẹ̀yìn wọn. Bọ́rọ̀ bá ṣe rí ni ká sọ, ká má sàsọdùn. Aláàjì Ọlọ́run tẹ̀ ti kẹ́, Ọlọ́run ti kẹ́, Ọlọ́run tẹ̀ tún kẹ́ ju pé kó máa bá boys máa wúre gbè lórí ìkíní. Àwọn tó advice wọn, wọn advice wọn dáadáa. Mo sọ eléyìí tán bá gbọ́, àwọn náà mọ̀ kán bá mi lẹ́nu iṣẹ́ ẹ̀ ní Aláàjì Wàsíù Àyìndé, ó mọ̀ kó ń bá mi lẹ́nu iṣẹ́ ẹ̀ lẹ́yìn commander. Ó dẹ̀ mọ̀ mí dáadáa. Girlfriend tí mo kọ́ ní láyé mi tó jóyìnbó, òun ló promote Alhaji lọ sí Amsterdam ní Holland in the nine ṣe ní ìtẹ̀ mo mọ̀ṣẹ̀ dẹ̀ pé yíyá ọmọ in the 80s ní náà ni. Nígbà yẹn náà ṣe rẹ́kọ̀dù eré wa kẹjẹgbẹ pẹ̀lú àtẹ̀wọ́. Nígbà tó ń bá tí ẹ̀rọ ń bá Alhaji sọ̀rọ̀, tó bá Alhaji ṣe ń sọ̀rọ̀ ńgbà yẹn, bí voice wọn ṣe rí ńgbà yẹn, ìyẹn máa ń sọ pé òun ò lè dín pẹ̀lú máa yẹ òpè kíní kan màá ní bí òun ẹ ṣe rí ni. Ó ń gbé lọ. Drums ni wọ́n pe pépà tó ń jáde lù wọ́n gbà yẹn ní Holland. Ìyàwó mi ló gbé Wàsíù síbẹ̀, tó gbé síbẹ̀ nígbà tó ń play ní Stadium Hotel. Tó ẹ béèrè lọ́wọ́ wọn títí dè sí wọn mọ ẹni tí mò ń sọ, wọ́n mọ pàtó kónú ayé wọn. Tó mo mọ̀ wọ́n, wọ́n mọ̀ mí dáadáa. Kò yẹ kán jẹ́ kó escalate tó gbogbo wọn yẹn. Tẹ́ àwọn onílùú àṣẹ máa sọ pé kinní kan àtẹni tí Kúnlé gan mú débẹ̀ tó lòun kọ́lé 10, tó lòun kọ́lé 15, kọ́lọ́n kó dáríjì. Bẹ̀tẹ̀ mí kàn mọ̀ pé ẹni a bá ṣoore fún tó bá fi ibi sán fún ni ibi òní tán lé wọn. Ọlọ́run ní járí bí o.
Àmín.
Kò yẹ kán kó lọ tó bẹ́ẹ̀ kán mọ báńdì kan sì máa dá sí. Ẹ mọ iye ọdún tí Kúnlé ti bá wọn play, tó play play play, tán jọ travel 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 travel. Ojú àánú náà ni Kúnlé ṣe tí pálí yẹn fi sọnù. Ìdẹ́sí kó sọnù, ó fò ọmọ gbẹmọ lára ni bí ṣe tó wálé yìí. Nínú àwọn tó ràn lọ́wọ́ náà ní ká máa forúkọ bò wọ́n láṣìírí. Bẹ̀tì wọ́n oníkálukú ló máa dá lẹ́jọ́. Wọ́n ní bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo lórí. Kúnlé ò ṣèyàn burúkú, kò ṣèyàn burúkú ní tèmi fún gbogbo ẹgbẹ́ onílù, because ó ń jà fún gbogbo wa ni. Kò dẹ̀ jàjà pé bóyá kíní kan ṣe bí ìgbà tó bá Aláàjì play mọ́ ṣe bá àwọn Aláàjì ló ránṣẹ́ sí àwọn ló pè é tó dẹ̀ fi ń sọ́fà. Ìgbà tára ẹ̀ ò yá, mo wà nú àwọn tó ó dẹ̀ ṣe wà lẹ́yìn Aláàjì ńgbà yẹn. Mo wà nú àwọn tó ń dáwó fún nígbà tó wà lọ́sibítù, tó sẹ́ndì gbogbo píkṣọ̀ ẹ̀, tó ṣe gbogbo ohun tó nǹkan mọ́ lára ń tẹ̀. Kúnlé ó ti play títí lẹ́yìn Aláàjì tí ó jẹ́ pé kò lè dìde, orí ìjókòó ló máa ń wà. Nígbà tó tọ́jú ara ẹ̀ ló ṣẹ̀dẹ̀ tó lè play fún Aláàjì. Aláàjì ò dá sí gbà yẹn náà. Èmi ò blame Wàsíù o, gbọ́dọ̀ kálukú bá ṣe mọ̀ wá tiẹ̀ hù.
N táwọn ẹgbẹ́ onílù àti percussionist àti ẹnikẹ́ni tó ń dẹ̀ sọ wá dà níwájú àwọn ọ̀gá wa nítorí àgbẹ̀yìn bẹ́bọjẹ́ ní gbogbo wa. Ohun tá a bá ọ̀nà tá a bá ní òda làwọn managers tán dẹ̀ kó káàkiri, àwọn ló lẹ́nu ọ̀rọ̀ ju àwa tá a wà lórí stage lọ tá à ń produce.
Mo gbọ́ bẹ́ẹ̀.
À lẹ́nu ọ̀rọ̀. Èmi mo ṣe wà nígbà tí mo wà lẹ́yìn kọ̀mádà, mi ò lè délé kọ̀mádà pé kíní kan bó lè wà ń bẹ̀ látago 11 àárọ̀ títí dàgò mọ́ 3 àrọ̀lẹ́ tí mi rí kọ̀mádà. Àwọn mọ́níjà ló máa rí wọn, àwọn ló máa ṣe àwọn ní kéde. Àwa tá à ń ṣiṣẹ́ yẹn ń kọ́ tó yẹ pé ọpọlọ wa fẹ́ lò tó máa mú wá tọmọ máa jẹ tíyàwó máa jẹ.
Bẹ́ẹ̀ ẹ̀yin
Òun ni mo fi ní kẹ́ bá bẹ̀rẹ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ mi lórí ọ̀rọ̀ ìgbé ayé mi ní ọ̀dọ̀ mélòó mo fẹ́ kà.
Bí ẹ̀yin ò kàwé bíi tàwọn manager.
Ìwé ni mọ́níjà kà? Ṣé ìwé tí wọ́n kà ló mú ọpọlọ tèmi wá? Àbí ẹni tó ta gìtá, ṣé ìwé wọn ni onígìtá orí string yẹn ó wo pépà wọn? Wọn treat wa dáadáa, but àwa la kọ́ọ̀sì ẹ̀. Àwọn ọ̀gá wa gbogbo wọn títí kan Ebenezer Obey àti Sunny Adé, wọn treat wa dáadáa, ṣùgbọ́n tó wà ń bẹ̀ òun Aláàjì sọ pé kẹ́rù mọ́ra ẹ̀ lẹ́rú kí wọ̀fọ́ mọ́ wa ni. Àwa gbogbo àwa tá a jẹ́ percussionist làdá ọ̀dàlẹ̀ ní gbogbo wa pátá. Àwọn ló jẹ́ kán treat wa bá nígbà tá a bá ní òda ìgbà yẹn ló máa ní àníkan sọnù, wọ́n lè gún wà ń bẹ̀, àníkan jẹ́, wọ́n lè gún wà ń bẹ̀, ẹ tó sọnù wọ́n lè ràn tó wà ń bẹ̀.
wọ́n lè ràn
Bí ọ̀rọ̀ àwa boys nìyẹn. Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn màláìkà bẹ́ẹ̀ lè ṣe máa bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Saheed Òṣùpá bẹ́ẹ̀ lè ṣe máa bá. Wọ́n ti sọ wá di tools kankan lù wá dànù kọ́ lè jù wá. Ó bá lọ sí slice mistake bó ti wà lókè tó wọ́n á mú ẹ wálẹ̀ ni wàá wá dẹni tó rìn kiri.
But kí ló dé pé àwọn tó jẹ́ instrumentalist tàbí percussionist tó ń bá ti di band leader, ó máa ń rí bẹ́ẹ̀, wọ́n á bọ́ aṣọ?
Ẹ̀jẹ̀ yẹn ni, ẹ̀jẹ̀ burúkú yẹn ni, because wọ́n ń jojú mẹ́ran ni serviceness ládẹ̀ ń pè, torí wọ́n fẹ́ débẹ̀ káwọn náà máa kán live. Wọ́n ti gbàgbé àwọn tó gbé wọn débẹ̀. Tí ebí mi play fún ebí mi ni onílù àkọ́kọ́ tó kọ́ lù fún Sunny Melody, ó sì bá mi sọ̀rọ̀ lánàá. The first album ẹ̀ tó ṣe, ebe Amsterdam láti jọ wá, tá a jọ dé bíbá tá a máa play, tá a ní rẹ́ nìkan máa kọrin, máa tún lùlù, máa kọrin, máa Ní London.
Ní London àbí?
Táyé rẹ̀ fi mọ gbogbo record tá a record múrin tí ńlẹ̀ yìí tó yẹ kí wọ́n fẹ́ lè máa fà mí lásọ pé ah, kí ìṣẹ́ni tí a rí láàárọ̀ rẹ̀. Ṣé bí mo wá sí Nàìjíríà náà ni ẹni onílù tí mo ní kó máa nígbà tó tá a jọ èmi pẹ̀lú Melody lájọ ṣèwé London, lájọ gbàwé ńgbà kan náà ní London. Ǹjẹ́ kémi náà wá sílé ẹ kí n wá kí n wó nílù fún kóde lémi dèmi ńgbà tó dẹ̀ máa di pé bóyá máa padà dọ́hùn.
Kò sáyé yẹn bẹ̀ mọ́.
Ẹ́?
Kò sáyé yẹn bẹ̀ mọ́.
Àkó ẹ̀mí tiẹ̀ padà lọ ọjọ́ yẹn, a ní play, mo bá ní à a máa kí wọn ká lọ play o. Melody kan sọ pé bàbá ẹ ní play, ẹ lè play lálẹ́. Mo ní kí ló ṣẹlẹ̀? Èmi tiẹ̀ ní ká lọ sórí stage ká lọ ṣe test ni. Bàbá ẹ lè play lálẹ́ yìí. Mo ní kí ló ṣẹlẹ̀? Kẹfì yẹn sí sample ni o. Mo ní kí ló ṣẹlẹ̀? Ọ ní à because àwọn tá a jọ ń play wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Mo ní ọgbọ́n ló bá fi sí kí ní ìjà kan náà máa ń ṣe kí ní èmi tiẹ̀ ní kí n bọ́ sórí stage. Ọ̀rọ̀ nílùú tí mo ní kó lọ ọbẹ̀, mo wá lọ sọ fún níbi tó jókòó sí pé Túndé, Melody ni mi ò ní play lálẹ́ yìí, mo dẹ̀ ní kó máa play fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kí ló rí sí? Ah, oní sùúrù náà làwọn àfi ṣe àtúpẹ́ o. Mo rò pé àwọn kan lọ ń sọ fún Melody lórí ah, ẹni tí mo fẹjọ́ sùn gan tí mo ní kó máa play kó padà wá sọ́dọ̀ mi, mo kàn lọ sórí stage, ó lọ test ìlú, ó lọ test microphone. Mo wá ní Túndé wá, ṣé ẹni tí mo ní òun tó lé mi ò ní play lálẹ́ yìí, jẹ́ káwa náà fi hàn kó nílù ní wá, jẹ́ ká ṣe báyìí. Ah, oníkan má jẹ́ adójú tì. Mo ní ṣé àwa ni àwọn onílù rẹ ní kójú tì? Wọ́n dẹ̀ play mọ́jú.
Ẹlẹ́ wa ń bẹ̀.
Mo wà mẹ́, wọ́n dẹ̀ play mọ́jú. Àtọ́jọ́ ìgbà tá a dé meeting onílù, mo sọ pé wọn pé ẹ à kò yẹ kí tó lè ṣe bẹ́ẹ̀, àwọn máa ṣe kíní kan fún àwọn máa ṣe gbà. Mo ní ẹ fi lẹ̀, ẹ fi lẹ̀ o. Ọlọ́run sì pé àsìkò tó nìyẹn. It was bóyá 2025.
Ẹ́?
2025 àdúgbò lẹ́sẹ̀.
2005.
2005.
Ọdún tó ń bọ̀ ní 2025.
Bó tí ẹ yé mi jàre, tó bá ṣèlú ní ló yé mi.
Ìyẹn lẹ gbọ́ wọn onídéètì yẹn.
Onídéètì yẹn kò tiẹ̀.
Mo ní tó bá jẹ́ pé òun nìkan ló kù láyé kó jẹ́ olórin, mi ní lùlù mọ́ sẹ́yìn kí lù lẹ́yìn ẹ̀. Ó disgrace mi. Ewu orí mo fi ń play, mo ti ń dá irun mi nà. So gbogbo wàhálà tí mo wá ṣe yẹn, so wá ní mi mọ̀ ṣe mọ́. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo rẹ̀ yí mọ́ yí mọ́ yí mọ́ yí mọ́ yí mọ́, mi ò bá ń play mọ́. Túnlẹ̀ ẹ̀ ló ń play mẹ́ o. At the end of the day, ohun tó ń ṣe fẹ́mi yẹn, wọ́n ṣe fún.
Ká ní pé ẹ ti kọ́ láti gbà tí yín ni kò ní continue. So lè ṣe ń sọ pé àgbẹ̀yìn bẹ́ẹ̀ bọ́ jẹ́ ló wà láàrin.
Ní gbogbo wa. Ok, òun play lọ, èmi ò lè wo bẹ̀. Òun náà dẹ̀ sọ pé ibi tó ó tún pọ̀fọ̀ pé ibi tó bá ní kí gbégbé má gbé, ibẹ̀ ló ń gbé. Mo ní ìyẹn o, ilé kan nǹkan mi gbàtà dé mítì òní, mo ní ẹ ṣáfì wọn lé ọjọ́ kan máa ṣe tiwọn lọ. Bẹ̀tí ń bá sòótọ́, tó bá jẹ́ pé òótọ́ ni mo fi ń bá wọn lò, tó bá jẹ́ pé òótọ́ náà ni mo fi mú ẹnìyẹn débẹ̀, tó bá jẹ́ pé òótọ́ náà ni mo fi kọ́ kọ́lọ̀ ń bọ́ síbẹ̀, kó dájọ́.
Ẹ nígbà tí mo ṣe interview fún ẹ̀gbọ́n Kúnlé Àyànlọ́wọ́, wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀, ó kà wọ́n lára, wọ́n fìlù búra Kúsọ̀rin.
Ohun tó jọ ohun tó ọ̀rọ̀ gidi ló ń sọ ẹ̀.
Ẹ Kúsọ̀rin ẹ kò yẹ kí ìgbẹ̀yìn gbẹ̀bọ̀ jẹ́ máa wà láàrin yìí náà, tó pé lóòótọ́ ọgbọ́n yín believe.
Òun náà ni ìgbẹ̀yìn wọn ò fi ń da. Ẹ bá gbọ́, ẹ lu ẹlòmíì, wọn ló ti ẹ gbọ́n máa gbọ́ kó lùlù rí ni. Ta ló wà lẹ́yìn kinní kan? Ẹni tó dẹ̀ lóhun ti kọ́lé mẹ́fà, ẹni tó kọ́lé 15 lẹ́yìn Wàsíù ló tó kọ sí èpè tán tẹ̀ ẹsẹ̀ lójoojúmọ́ gan, ṣé èèyàn ti tó tí gbogbo ọmọ nílùú ṣẹ́ lójoojúmọ́? Kúnlẹ̀ ló dẹ̀ mú ọmọ oníbàtà yìí lọ́dọ̀ Wàsíù. Kò sí tó kẹ́ ẹ́ pẹ̀lú Kúnlẹ̀ àti Wàsíù o, torí o ò mọ̀gbà tó ṣe wàhálà ẹ̀, jẹ́ kó bọ́gà ẹ̀ deal bí Wàsíù bá ṣe lè handle case yẹn. Kúnlé àti Wàsíù ló ní kó kán band member kankan rárá. Mo fi sọ pé àgbẹ̀yìn bẹ́ẹ̀ bọ́ jẹ́ ni gbogbo wa. Ṣé ohun tó wá ṣẹlẹ̀ yẹn, ṣé wà ókè? Ṣé ohun tó wá ṣẹlẹ̀ yẹn, ṣé kò lè ṣẹlẹ̀ sẹ́lòmíì ni? Ó lè ṣẹlẹ̀ nígbà tó jẹ́ pé láti tì kọ́ sí ni.
Pẹ̀lú inú Alhaji Tami, Alhaji Timi, wọ́n máa ń fìtara sọ̀rọ̀ kan wípé KSA fi Razaki Aladokun ráìdì àwọn. Nígbà tí ó dórí Razaki Aladokun, tí irú ẹ̀ náà fẹ́ ṣẹlẹ̀, Razaki Aladokun kọ̀ wípé àwọn ò ní gbà kí KSA kí ní ẹ̀ kó tún ṣẹlẹ̀ lórí àwọn. So mo rí pé kí ní ẹ̀ ó ti di trend.
Ṣé mo àní ṣe mo fi sọ pé àgbẹ̀yìn bẹ̀bọ̀jẹ́ ni gbogbo wa. Àwọn ọ̀gá yẹn ti rí wa as a riffraff because wọn kà wá kùn kankan kán lò wá tán lórí stage, oníkálukú gbalẹ̀ ẹ̀ lọ, oníkálukú ẹlòmíì bá délé kú, ẹlòmíì inú àwọn èèyàn tó ti kú, nú àwọn tí ẹ ti gbọ́ rí níbìkan kan sọ pé ẹ lágbájá kú lẹ́yìn lágbájá, sorry, ń bá ẹni ọ̀gá wọn ṣe fún fámìlì wọn ẹ̀yìn eléré ni o. Ṣe ti gbọ́ rí?
Bóyá wọ́n ń ṣe pamọ́.
Wọn ní nǹkan kan ṣe ni torí wọn kà wá kùn kankan. Èmi fi play lẹ́yìn commander, mi fi play mọ́ ọ torí níta bá lẹ̀ ni wọn mọ lé mi, wọn mọ ọmọ tí mo bí. So mi torí mi ní débẹ̀, mi ò ní lọ lé wọn kí n sọ pé kíní kan ló ẹlòmíì lè kú sílé wọn, àbí tá a bá ní practice tàbí tá a ní play, tó dẹ̀ jẹ́ pé lé wọn láti máa lọ wọ mọ́tò. Torí mi ìfẹ́ tó mi ní nítorí kí n já kún kí n bá tẹnìkan jẹ́, kí n máa fẹ́ gbókùn láyé láyé, mi ní ṣerú ẹ̀. Kó tó ṣe Kúnlé náà nìyẹn. Wọ́n ní Kúnlé lágídí, Kúnlé òṣèlú lágídí. Ṣe bí record tó ṣe gbẹ̀yìn tí gbogbo ayé gbà tó trend yìí, ṣe bí Kúnlé ló lù nínú lù. Ẹ máa yọ́nú sí mi, ẹni bá yọ́nú sí mi, ìyọ́nú Ọlọ́run ọba, ìdùnnú Ọlọ́run ọba òní yóò máa rí. Kúnlé ló lù ú. Aláàjì dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé, ó béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, Kúnlé, kí ló lù bẹ́ẹ̀?" Dẹ́ farabalẹ̀ ṣàlàyé fún un, ṣé bóun ló.
Wọ́n wá lọ fi tú orin ṣe tó wá blow. So mo ṣì ń tẹ̀síwájú. Monday John, kí lè lè sọ ń pa wọn?
Ẹ má jẹ́ nsùnkún tó ló dáa jù, èèyàn ni.
Èèyàn ni Monday John.
Ah! Ihu ẹ bèrè lọ́wọ́ bóyá Ṣẹ́gun Bóyá nú àná àṣìṣe àbí ọ̀sán ló lè sọ bẹ́ẹ̀ tí kò lè sọ̀rọ̀ bọ̀dá Monday John náà láìda, torí òun náà ní kó lọ máa kọ́ gìtá lọ́dọ̀ ẹ̀ pé kó lè mọ style Obey, bẹ́ẹ̀ tí wọ́n bá tán jọ gbé á lè sọ ń pa ẹ̀. Bọ̀dá Monday John nígbà tó ń play tí mo torí mi sì bá nínú ta reformers as a member International Brothers ni wọ́n, bẹ́ẹ̀ tèmi bá as a Interreformers. Even ó máa ń ṣe débi pé owó tiẹ̀, because architect ni, ó máa ń yà nǹkan, àbí kò lè, àbí ṣé mo correct?
Ẹ, àwọn tó máa ń draw.
Draw, but architect tó ń ya plan, tó ń ṣe gbogbo ẹ̀. Ó rẹ̀ tún jẹ́ ọ̀rẹ́ bóyá máa yẹn ti kú, gọ́fúnà Kwara ń gbà yẹn, bàbá Sunday Àfọlábí Ọ̀sùnmọ̀lá. Àwọn ló gbéṣẹ́ fún iṣẹ́ ńlá tó jẹ́ pé ó ṣe gbogbo something like this kan gbò sọ́fìn kankan.
Mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní pé a nílé lóore ọ̀fẹ́ àti gbọ́ kínní ẹ̀ tán.